Ọ̀rọ̀ yìí alẹ́ tó bá lè sọ̀rọ̀. Silence for life. A lè kó kó kó. Silence for life. Ọ̀rọ̀ kì í dédé jẹ́ kúmọ́lú. Silence for life. Without a reason. Silence for life. Tálẹ́ni tó mọ̀ dí abájọ kọ́ wí. Silence for life. Yeah, silence for life. Silence for life. Ìfẹ́ sọnù, ìfẹ́ ò sí mọ́. Ìfẹ́ tí lọ sájò, ó ràjò kò padà wálé mọ́. Ìgbà ìfẹ́ máa ràjò kọ̀ kò dágbére. Àìsí nílé ìfẹ́ o, ilé kan gógó. Absence make a heart grow fonder, ojú rokoko. If it hasn't broken, don't try to fix it. Ah, ìfẹ́ di òdòbú kò dùn bẹ́ẹ̀ mọ́. Silence for life. Silence. Silence for life. Panumọ́. Silence for life. Silent for life. Silence for life. Ọ̀rọ̀ yìí alẹ́ tó bá lè sọ̀rọ̀. Silence for life. A lè kó kó kó. Silence for life.
Ẹ káàárọ̀ ma. Ẹ yà wọ́n á pè yín tó bá ṣe.
Má gbé, má gbé, wọ́n kú, yẹ, wọ́n kú, wọ́n kú, má gbé, má gbé, má gbé, Má gbé fọ́.
Kí má gbé kí ni?
Hello, hello.
Mo ti kọ́ ti kọlù. Ṣó fẹ́ para ẹni?
Ah!
Sister ẹ ló ń pè. Do you want to kill yourself? Ṣó ti kọ will ẹ̀ sílẹ̀ ni? Mi ò kò gbé call. Just call. Look, look, look at, oh my God.
Yeah.
Take a look at yourself. Ó gbé ọṣẹ jáde láti inú bedroom. Torí pé ìyàwó ẹ̀ gbé ordinary phone call. Look at you. Look, look, just.
Shut up! Láyé láyé ẹ, ah, ojú tàbí mo gbé. Láyé láyé ẹ, láyé láyé ẹ tó máa fi kú, má gbé call mi mọ́.
Wo, just look at you. Mo rò pé o ti kọ will ẹ̀, o ti sign will ẹ̀ àbí? O ti fẹ́ kú.
Just shut up! Láyé láyé ẹ tó máa fi kú. Ah, Má gbé call mi mọ́, ìwọ lórí burúkú máa ṣàǹfààní.
Oh, my ní para ẹ.
Ṣé wọ́n ní kó gbé call mi ni?
Ẹ ṣe òṣèlú máa ta ilé.
Ṣé wọ́n ní kó gbé call mi?
Have you written your will? Have you signed your will?
I even have not written my will, don't pick my call again.
I am your wife.
Ẹsẹ̀ mi mọ́.
I am your wife. Do you want to die? I don't have access to your call. Mo lè gbé call at any time.
Tó bá tún gbé call mi, ẹ̀mí mi lè bọ́ sí.
Oh my God.
Tó bá tún gbé kò lè ní dà fún ẹ.
Oh my God, Wale.
Olórí burúkú.
Is that too much from your wife? What is it? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí ló dé? Are you not my husband? How long will I continue to do this? How long? Look at you now. Torí call, o fẹ́ parẹ́, o fẹ́ kọ́ra ẹ lẹ́sẹ̀. Torí pé mo gbé fóònù ẹ, can you imagine? Ẹ gbà mí, ẹ gbà mí, sister ẹ ló pé. If it was not your sister, I would not have answered the call. Why would I answer the call? Má parẹ́ o, má parẹ́ ẹ. Ah, ọ̀rẹ́ mi, báwo ni? Èmi ti wà lọ́nà. Ìwọ náà ńkọ́? Ìwọ náà ò ní pẹ́ débẹ̀. Á jẹ́ pé a máa pàdé lọ́hùn nìyẹn. Tó bá rí tí mo ṣe múra, mo múra tán ni. Hey, sórí deal yẹn, contract yẹn, àwa la máa win ẹ̀. Lágbára Ọlọ́run, àwa la máa gbé fún. Àwa la ní wọn lè fẹ́ lómi. Nígbà tó bá rí wa tí gbogbo wa dúró tán, wọ́n á mọ̀ pé yes, àwọn kan dé. Yes now, trust. Document ẹ mo ẹ document wo? Èmi ò máa kó document dání. Mo rò bóyá wọ́n ní copy tiwọn náà. Ṣó ní káwa tún ní ká tún kó copy dání ni? Ah, ní ìdẹ. Èmi ò mọ. Ilé ló wà. Oh my God. Ah, á jẹ́ pé mo máa láti turn back nìyẹn o. No problem, má sáré padà jọ, má bínú ọ̀rẹ́ mi jọ.
Mo dé, mo wá jẹ́wọ́ ẹ̀. Aláwọ̀ mo dé, mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Mọ́ra. Aláwọ̀ mo dé, mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Kí ló dé? Daddy ò tí jáde kúrò nílé ni?
Bẹ́ẹ̀ ni, wọn ò tí jáde.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí. Ẹ̀yin, ẹ ra mọ̀.
Kí ló ń ṣe tára ò balẹ̀?
Ẹ ṣé kò ń ṣe pé ẹ fẹ́ wọlé mọ́?
Irú stupid question wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ah, pé mo fẹ́ wọnú ilé mi. Oh, serious.
Ẹ má bínú, ṣé ẹ notice?
Dúró, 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 dúró. Kí ló tára ò balẹ̀ náà?
Ẹ mo ń shiver ni.
Kí ló dé tó ń shiver?
Jẹ̀dí ń ṣe mí.
Tí jẹ̀dí bá ń ṣe ẹ́, wàá dẹ̀ lọ nú toilet. Àbí?
Mo ti lọ toilet, mo ti jáde countless countless time, but mo ń push, kò push.
Ó ń push, kò push. Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń kọjá lójú títì ló máa máa rà. Ẹlẹ́pà, onígúgúrú, ẹlẹ́wà, gbogbo wọn máa jẹ jẹkújẹ yamayama. Àìmọye wọn tí mo máa ń pàdé tí bá ti fẹ́ wọlé tó jẹ́ pé ìjẹkújẹ yìí náà ní ṣá. Inú òṣè ní márùn-ún ẹ tí bá ti ń bọ̀, màá bẹ́ẹ̀ gbàgbó jẹ̀dí jáde síta.
Ẹ má bínú. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmèrè ni mí. Àwọn èmèrè, tẹ bá lè béèrè dáadáa, wọn kì í jẹ oúnjẹ tó dáa bíi ẹ̀pà, bíi. Yes, ma'am.
Gbajúmọ̀, don't waste my time.
Time conscious. Time conscious. Ha! Asọsọsọsọ. Mo block yín, block yín, block yín. Ẹ block sẹ́yìn mójú ẹ̀ mọ́ra ni. Ha! Kẹ́ dúró ń bí ká má bàa wọlé. Ẹlẹ́fẹ́ wọlé ilé yín. Nísìn bujú ọ̀padà para. Ọ̀rọ̀ yóò ẹ̀ndì sí bujú, bujú para. Ha! Búlù. Ọlọ́pàá máa kó everybody bí lónìí. Ọlọ́pàá máa kó everybody bí lónìí. Ha! Àkàrà ti tú epo. Igi mọ́ ẹlẹ́dẹ̀ ti padà wọ gbà báyìí. Ah, God.
Ta ló ní báàgì? Ta ló ní? Ta ni ẹ́?
Sorry. Ah, I'm a guest here. Wálé ló ní kí n wá lo restroom.
Ah. Wálé ló ní kó wá lo toilet mi nínú matrimonial room ti tèmi.
Yes.
Ṣé o mọ̀ pé níyàwó lé mi? Ṣé wèrè ni ẹ ni?
Ṣé tí ẹ dì ní? Mo ṣe sọ fún ẹ̀sìn pé Wálé ló ní kí n wá lo bíbá ẹ̀. Kí ni question tó ń bi mí? Ìwọ gangan ló ya wèrè.
Matrimonial room tèmi. Ó tún wá ń bùgà nínú room tèmi. Àbúrò ẹ̀ yìí ni.
Ṣé ẹ pé sà? Mo ní ṣe ẹ pé kí ló bọ́ yẹ? Kí ló tó pẹ́ tiẹ̀? Àbúrò ẹ̀ wọ̀ pé ni kí gbá tẹ padà ń sìn. Babe, I'm sorry. I'm sorry. I'm sorry.
Your wife just hit me.
It's okay. I'm sorry. I'm sorry. I'm sorry. Ó máa jẹ yẹn ní ṣe. Sorry. Okay, now get out. Mo ní kó jáde. I said get out. Okay.
Ẹ̀yin lè máa jáde fún mi.
Mo ní kó jáde. Get out. Mo ní jáde. Get out of this room. Get out. Get out.
Matrimonial room tèmi.
Get out.
Ah, mi lè jáde sẹ́. Ah, mi lè jáde. Wọ́n ti kọ̀ wẹ̀rẹ̀.
Get out.
Báàgì mi tún gbé fíyàwó ẹ̀ ni.
Báàgì ẹni mo gbé fún ìgbà tó yí aṣọ ẹ̀ ní má bínú, ó ń fara ẹ̀ ní má gbé wá fún ẹ. Wọ́n bá àwọn ọ̀rẹ́ onígbà. 56% látàárọ̀. Why tí file yìí ò heavy tó yẹn náà, kí ló tó slow báyìí tí ó tètè lọ? There's memory here.
Sweetheart, Wale, you've been on this laptop for a while now. Come and sleep.
Sórí ẹ pé ṣé ojú tí ẹ mo fẹ́ fi sùn àbójú tèmi ló fẹ́ fi sùn tó ń pariwo pé you've been on this laptop for a while? Please, let me be. You say I'm working.
Wale.
I'm doing something that brings food on our table. Torí wọ́n ló máa ń jẹ oúnjẹ tí wàá parí gbogbo oúnjẹ tó wà nílé.
Wale, but this is not fair. Ìwọ ló ṣe ẹlẹ́dàá mi. And I'm still the one pleading on daily basis that you should forgive me. O gbé obìnrin wá sí matrimonial home wa. In my Matrimonial bed, you had something with her. Mi ò tún fi bínú. Ṣebí wọ́n ní inú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. I think we can sort out things within ourselves.
Oh, shut up. And since you won't let me work in peace because nǹkan tí mò ń ṣe ló ń bring food sórí table wa. So tó bá ti fẹ́ kí n ṣiṣẹ́, I'll leave this room for you kó máa jẹ èkúté onídodo orí burúkú tó wáyé wá jẹ. I'm done.
Wale. Wale.
What?
You didn't say anything to me this morning.
And what should I have said to you that I have not said? Oh, sorry, sorry. Good morning, my lady. Meanwhile, I won't be coming home tonight because mo ní iṣẹ́ tó pọ̀ gan lọ́fíìsì tí mo fẹ́ ṣe.
Wálé, ṣé torí ìjà tó ṣẹlẹ̀ lánàá? I said sorry, mo ṣáà ti bẹ̀ ó dẹ̀ jọ́.
Ìwọ náà ò dẹ̀ jọ́, kò fi mí sílẹ̀. What is your problem? Wọ́n ní mi ò lè wálé. Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé wọ́n ní mi mẹ́ẹ̀ ni?
Wálé.
Stop! Do not touch me. Ṣó tán àbókù?
Full stop sí tán.
You even said it with class. Full stop ti tán. You see how dumb, how stupid you are. I checked the store last 2 weeks. Groceries there kún gbogbo bẹ̀ yẹn, ó kún tẹ́ndẹ́m ni. How come all of a sudden gbogbo oúnjẹ ti tán nílé? Ó ti yé mi. When we pick someone like you from the gutter, you always go back there. Yes, your family is the gutter. Àwọn ẹbí ẹ inú gutter tí mo ti lọ yọ ẹ síta. Àwọn ló ń kó jẹ mi fún àbí. Let me tell you something, woman. Tó bá rò wípé o lè sọ mí di ẹ̀dùn arinlẹ̀, ẹ́ ẹlẹ́dàá mi á dá fún ẹ. Because gbogbo nǹkan tó dá ni mò ń ṣe fún ẹ. Wá gbọ́ o, if you do not have anything doing, why not gossip like other women? Pé àwọn obìnrin jọ kẹjọ máa pẹ̀gàn, kẹjọ máa ṣe wíwì kí síbẹ̀ ṣe máa ń ṣe. Do it and stop bothering me. Stop looking for my attention. Look for it elsewhere. Wá gba alert kílẹ̀ tó ṣù kó tún jẹ́ sórí bó ṣe ń jẹ́ pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Gbajúmọ̀.
Èmi.
Gbajúmọ̀.
You picked me from the gutter.
Gbajúmọ̀.
Èmi. Ha!
I wasn't aware that your wife is a crazy woman. Assuming you did not interfere that day, something else would have happened.
Don't you ever, ever call my wife crazy.
But you often call her that.
I have every right to call my wife any name. Like witch, stupid, crazy, anything. But not from someone like you. Please.
Obviously, you love that woman. But you insult her always. What kind of love is that?
Sandra, mind your business.
Oh, I should mind my business. Okay. I don't know why.
Mo rò forúkọ iṣẹ́ tó ń jẹ́ Saratu. Sandra tó ń jẹ́ ẹ̀ ni mo ti like.
Like it.
Hello? Yeah, good afternoon. Yes, this is Mrs. Johnson. I want to know if my husband is in the office. Ah, I'm sorry, please, can you let me know when you... Wale.
Ayé dorí kodò, òkùnkùn ṣùbàyé mọ́lẹ̀, ilé ayé ń darúgbó lọ o. Aráyé ò tẹ́ fura, ẹ má jẹ́ joyè àbáyé.
Olúwa fẹ́ràn mi, fẹ́ràn fẹ́ràn. Fẹ́ràn mi kọ́ ni mò ń wò yìí.
Èmi ni o.
Ìwọ ọmọ tí mọ́mí àti dáàdì rán lọ sí skul. Ṣé mo pàrọ̀ fún ọ? Sùkúù bá ọ láàmú. Ẹlòmíì lè lọ sùkúù tí ó bá dé báyìí nígbà tó fọwọ́ nù lánàá. Àná mo kọ́sìn mi ní ilé tí mò ń gbé nígbà tó náà wálé, gbogbo ẹ̀kẹ́ rẹ̀ pákó bàbí àmúkọ ọ̀sán ni. Ṣé mọ́tàn sùkúù bọ́ ọ láàmú.
Ẹ ṣe.
Gbogbo ojú ní dángbìn bí ewo òdì. Akọni bàjẹ́ fún ọ, fẹ́ràn mi.
Àmín, àmín.
Ejù, kí ló dé o ò gbé Uber wá ni?
Uber náà ni mo gbé wá.
Kí ló tí wàá gbé wọlé?
Ṣé bóun náà ló ń tán back yẹn?
Ọ bá má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ká ní pé mi mo order Uber, èèyàn 10 gbọ́dọ̀ mọ̀ pé mo order Uber.
Ah.
Ẹ̀yin, mo lè ní kí Uber gbé mi wọnú pálọ̀.
Ah ah.
Ẹ̀yin, èyí wọn lè mímí dásà pé ẹ̀yin bàbá jẹ́ ẹ̀kọ́ àdárí jẹ̀wé èmi, mo lè jẹ́ kọ́, mo lè jẹ́wé ẹ̀ mọ́.
Ok, mo ti gbọ́. Next time tí Uber bá ti gbé mi wálé, á gbé mi wọnú pálọ̀.
Now you are talking. Now you are talking. Bí mo ṣe wà tí n bá ní owó tán, mo lè máa jẹ́ olówó tó fowó ra gbó. Ẹ̀yin náà notification ni màá lórúkọ kan báyìí táwọn yóò sì máa sọ mọ́ mi lára kẹfù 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 kẹfù.
Ẹ wo, ẹ má fẹ̀rín pa mí.
Ẹ̀yin tèmi náà dùn, good to see you.
Good to see you too. Ẹ̀yin kọ́, báwo lẹ wà?
Ẹ I'm good.
Have I not warned you? Pé láyé láyé ẹ kò má ever má béèrè mi níbi iṣẹ́ yóò tó kí gbàjarè mi kiri.
I called you severally. You refused to answer your phone calls.
Why should I answer your
What do you want me to do?
I want you to be calm, be quiet, stop bothering my life.
Mi ní choice, mo láti pè wọ́n níbi iṣẹ́.
O ní choice. O fẹ́ follow choice ẹni tó bá dẹ̀ follow option tó ní, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
No, you don't say that to your wife.
You are not my wife. You are just a house partner. You are not husband and wife.
Okay, mọ́mí àti dáàdì ńkọ́?
Ẹ àwọn náà good.
Ṣé wọ́n ṣàjà mọ́?
Ẹni pé?
Ṣé wọ́n ṣàjà mọ́?
Ẹ bí ABC ṣe pọ̀ tóun is 26 alphabet. Inú ẹ̀ náà la máa ti yọ good. In this house everything is good.
Okay, àdúgbò ẹ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ mú bọ̀ náà ẹ̀ fáwa náà o. Ah, gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ Ọlọ́run báyìí láti over 6 years títí dé àsìkò táwa, èmi rí everybody. Assuming she know what is fishy. Ipò kébi eku kọ̀bọ̀.
Ṣó ti gbọ́? Baby girl.
How are you?
Now, mo fẹ́ wọ̀n ẹ́. Má ké gbàjarè kiri lórí mi mọ́. Bí màá dẹ̀ ṣe ṣe nǹkan mi kò yí padà, yẹ wá mi kiri mọ́.
Fẹ́ràn mi. Darling.
Silence. Silence for life. Silence. Silence for life. Panumọ́. Silence for life.
Mo máa ń hate kí n gba ọ̀nà iṣẹ́ tí máa ń dájú kí wọ́n má ti máa lọ yín níbi tí ta ló tún ń pè bá ọmọbìnrin ni, kí ló fẹ́ gbà báyìí? Mo ra páàkì jẹ́jẹ́ kí n gbé kọ́ọ̀lù.
Silence for life. Inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Silence for life. Obìnrin kì í dédé jẹ́ kúmọ́lú.
Hello? Báwo ni ṣe wà pa?
Àlàáfíà ni mo wà. Ìyàwó yín kọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olóṣì ọlọ́mọ kan yẹn. Ṣó tiẹ̀ ti lóyún? Ṣó tiẹ̀ lè lóyún ni? Báwo ni business yín jàre?
Èwo ló fẹ́ kí n dáhùn gbogbo question tó béèrè? Ṣé tí ìyàwó mi ni àbí business? Okay, my wife is fine and business náà ń lọ déédéé.
Gbogbo ẹ̀ náà là ń béèrè. You are the one who preferred to marry a woman who already had a child. I told you to settle with another woman. You insisted on marrying a single mother. Ẹ má gbàgbé o, ẹ̀gbọ́n mi. She already had a child. She won't make any effort in giving you your own. Well, ẹ̀gbọ́n mi, ó kù sí yín lọ́wọ́ o.
Okay, sis, can we not talk about this now? Please, I beg you in the name of God. Ìgbà ọgbọ́n ló máa dé sí Nàìjíríà?
Mo máa wá sí Nàìjíríà in less than a month.
Okay, tó bá dé a máa sọ̀rọ̀, ṣó ti gbọ́?
Ẹ jẹ́ kí n padà sẹ́nu iṣẹ́.
All right, I love you.
Ó dàbọ̀.
Ah, Bá tán lẹ́ẹ̀báyìí, ó tún máa máa sọ̀rọ̀ lọ ni. Ẹ bá ti wà l'Amẹ́ríkà, tẹ wà bored, gbogbo bẹ́ẹ̀ ṣe máa wáyọ̀, tẹ máa máa engage in conversation lẹ́ máa wá kiri.
Babe, àgàn ló gbé sílé ẹ̀ náà. Babe, Fẹ́mi, ọmọ pọ̀ lára mi.
Ọmọ pọ̀ lára ẹ̀?
Yes.
Oh, fantastic. Tó fi lè mọ̀ pé ọmọ pọ̀ lára ẹ̀, o ti ṣẹ́yún kọjá kádàrá nìyẹn. O ti ṣẹ́ oyún kọjá kádàrá because ìwọ tí ò bímọ rí tó ń sọ wípé ọmọ pọ̀ lára ẹ̀, ó mì pé bóyún yẹn ṣe ń wọlé, ó ń lọ, ó wá, ó ti lọ, ó wá, ó ti lọ, ó ti máa ṣẹ́yún tó méje.
You are getting me wrong.
I'm not getting you wrong.
Now listen, kò ságàn lé wa. First born wa, ó ti bímọ 12. In fact, ẹni tó tẹ̀lé mi, orí eight ló wà yìí. And bó ṣe wò mí, màá bí tó 20.
Sọ̀rọ̀ pé nǹkan tó ń tẹnu mọ́ ẹ̀, tó ń sọ ẹ̀, tó ń sọ bíbí, tó ń gbọ́ ọbẹ̀ ní gbàgbà ọtí, ó lè separate mi àti pátápátá tó pé mo ní fẹ́ rí ẹ mọ́. Ó tún láyé tiẹ̀, ó tún láyé ìyàwó ti tèmi. Máa yẹ láyé ẹ, ìyàwó lónìí, ó máa yẹ láyé ẹ.
Babe, all I'm saying is you should send her out and take me in.
What? Okay, fine.
Babe, babe, babe!
Mommy, daughter.
Mommy, what to see?
Kí ni ó dé? Eh. Àti kọ́ bàbá mi láéláé. Owó ní jẹ́ kí n jàgbàdo. Kí ló ṣẹlẹ̀ o?
Mo fẹ́ rán yín létí nípa àwọn discussions wa.
Discussions wa? Ọ̀rọ̀ tá sọ́pọ̀, ìwé nínú àwọn discussions wa o.
Okay. Ọ̀rọ̀ owó tí mo ní ẹ kẹ́ fún mi.
Owó yìí náà ni. Mo ní kó béèrè lọ́wọ́ daddy ẹ̀. Go and meet with your father. Tó bá wá bi daddy ẹ̀ léèrè, tó bá lóun ò fún ẹ, then you can come back, I will give it to you. Ó ti mọ ọ̀rọ̀ bàbá ẹ̀, tí bá kówó yẹn fún ẹ nísìnyí, he can get angry. You meet with him first. And if he says he doesn't have, then I will give it to you. Is that settled? Eh?
Sure.
Ṣé obìnrin kan lọ́wọ́ mi rí tí mi fún ẹ ni?
Ẹ wo, mi ò fẹ́ lọ bá daddy o.
Lọ bá wọn ná.
Are you sure?
Mm-hmm. Ṣé mo ti fail ẹ rí ni? Is there anything you have asked me that I refuse to give to you?
Except this one. Okay. Má bí wọn.
Settled, right? Oh yeah, go back to work.
Ẹ má gbàgbé o.
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún 22, e go better ṣàti gbòmìnira.
Gbajúmọ̀.
E go better ṣó dọgọ́rùn-ún ọdún.
Apá.
E go better ṣó dọgọ́rùn-ún ọdún ni. E go better ọdún wo ló máa jẹ náà?
Apá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń ronú? Ah, ẹ mà tún sunkún ni o. Kí ló ṣẹlẹ̀?
Kí ni tó bẹ́ẹ̀? Ibi tí ìlú yìí bá ẹni tí ò lẹ́ni ní mọ̀sán dé, ṣé kò tó kéèyàn jí kókò máa ń ké? Àbí kíyàn kúkú gbéra ẹ̀ lọ́dún tó mi láǹbìṣì kó bọ́ sínú odò? Àbí kíyàn kọ́ dédé múra kó lè kó lọ kọ́ sẹ́nu mọ́tò kó kú dànù? Ṣé mi nìkan ni? Ẹ́ ẹlẹ́yìn ní mo sọ fún fẹ́ mú kíkan. Ìrẹ́ni bálá ọjọ́ àti làmí wá ń sún mẹ́yìn sí lójoojúmọ́. Wàhálà ikú ẹ̀mí mi ti fẹ́ mọ́ o.
Àpá. Ṣé rí ti pé kíyàn lọ kó sódò yẹn? To me, ó gbọ́dọ̀ ní reason, one particular reason tẹ́nìkan á fi ní òun fẹ́ lọ kó sódò. And besides, ṣé suicide ni the best solution fún depression ni?
Tí depression bá pọ̀ jù, yóò di frustration. Frustration lè jẹ́ kéèyàn tí nǹkan tí ò bá fẹ́ ṣe. Ó dáa. Salary tí mò ń gbà látijọ́ tí mo ti ń gbowó oṣù nínú bí ọdún 5 náà ni mò ń gbà. Basic amenities, gbogbo bùkátà tí mò ń gbọ́ daily, gbogbo ẹ̀ ti increase sí. Ó dáa, ó dáa. Ẹ̀ rice kìí kan 5 years ago 300, yóò ti di 1.7 báyìí. Búrẹ́dì 200 tẹ́lẹ̀,
Ó ti di 400 báyìí. Owó oṣù léèwé ọmọ ò ṣe é lọ mọ́. Ẹ ó dàbò ṣé wò mí ìsanwó sukú ọmọ mọ́. Owó iléèwé ọmọ ò ṣe é yọ mọ́. Salary mi wà tó kankan fẹ́rẹ́fẹ́rẹ́ bí owó iṣẹ́ ìtàdúmá. Ṣé mo ṣe ń gbà lọ yìí náà nígbà tí bá lọ? Ìgbà wo ni depression ò ní pa mí bẹ́ẹ̀?
I understand. Ẹ fẹ́ kí n bá mummy àti daddy sọ̀rọ̀ on your behalf.
Tó bá lè bá mi bá wọn sọ̀rọ̀, inú mi ó dùn. Ẹ àmọ́ tó bá tẹ̀ fẹ́ bá wọn méjèèjì sọ̀rọ̀, dáàbò ẹnìkan ní ogún. Mummy ni kó bá ń bá sọ̀rọ̀. Rate tí daddy fi rant lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó bá gbé wájú rẹ̀, ó lè pè wọ́n láǹtì. Wọ́n ti dájì nìyí ní gbogbo èèyàn jù, kò yé mi mọ́.
Àti mummy àti daddy, àwọn méjèèjì ni màá bá sọ̀rọ̀. Consider it done.
Ah, inú mi á dùn tó bá lè gbọ́. Inú mi á dùn tó bá lè gbọ́.
Mo fẹ́ wọlé lọ kí lọ change ẹ̀sìn, mo fẹ́ jáde, so tí bá ti ń bọ̀ màá bá yín ra nǹkan.
Ah, mi ò mọ̀ bóyá o lè rí ìgbóǹbi tó ń lọ tàbí tì mí.
Tí bá rí, màá bá yín rà.
Iṣẹ́ ojú òní tí ẹ ó ṣe.
Ẹ má ronú mọ́ o.
Irú kí lójú mi rí o.
What is it?
So, I went out and the security was crying. I asked him what happened and he said he needs salary increment.
Bravo. Wow. Fantastic. So now you are a solicitor, right? A very wonderful one at that.
How?
When last did you study your book? When last did you pick your book to read and understand perfectly? Because now you're poking your nose into something that does not concern you, just like your mother. Ẹ tó ń gbé mú bọ nǹkan tí ò yẹ kó fi mú sí. Ó bá yá wá sí wa, wàá fi mú kó pàǹtí. Tó bá yá sí, ayé ẹ máa dàbí ti màmá ẹ àbí. So when last did you ask about my welfare? When last did you ask Daddy, how was work today? When last did you ask that question? Because your mom has told you a whole lot about me, how bad I am.
Daddy, I know you are doing well, and tẹ́ bá ti dé láti ibi iṣẹ́, kò kí ń sí room láti bá yín sọ̀rọ̀ torí ojú yín máa ń le.
Oh, fantastic. Ojú mi máa ń le bí ojú wèrè.
No, Daddy.
Bí ojú ẹni tí ò gbádùn, right?
No, like that.
Your mom said that to you. Pé tí n bá dé mo máa ń kájú le because that's bí mọ́mí ẹ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Sorry, I don't know what is the relationship between you and the gate man. Gbajúmọ̀, kí ni ìwà tí ẹ jọ ń sọ? So tó bá tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ oge, o fẹ́ bẹ̀rẹ̀ oge pẹ̀lú gate man àbí? Really? O fẹ́ bẹ̀rẹ̀ life ẹ bí màmá ẹ ṣe ń ṣe dáadáa kiri àbí? Fantastic. Now get out of my sight.
Daddy, I'm.
Get out. Ní burúkú játijàti. Ìyá ẹ̀ ló jọ. Ó lè. Ọ̀fọ́n. Ẹ máa gbà mí. Gbajúmọ̀. Apá. Kí ló apá yẹn máa bá mi ọmọ mi sọ̀rọ̀? Am I even sure he has not been doing some shit? Apá! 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 Come here. Jọ, kí ni ìpàdé ọlọ́jà àti aṣẹ́wín? Ẹ́ mo ní kí ìpàdé àwọn méjèèjì. You are very stupid. Orí ẹ̀ wò. Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ti dàrú. Now, kí ló fa àrífín? Ìjọ wo gan ni gbogbo yẹn bẹ̀rẹ̀ tí ìwọ àti ọmọ mi tí wọ́n máa romance ara yín?
Ẹ sà, èmi kẹ̀, èmi tí mi wà lọ́mì, ta ni ó lọ́ọ̀bù mi tí màá tún mọ romance? Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó wọ́n bọ́ bọ̀ lọ.
Mo ní jọ̀wọ́ gan nìyẹn bẹ̀rẹ̀ tó pé ìwà tó mọ mi ẹ̀ ń sọ̀rọ̀ ní pé kí ìwọ ń sọ fún ọmọ mi pé ìwọ ní ìdìkan increase owó oṣù tiẹ̀.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti sọ yìí. Ibi mo jókòó tí mo ti ń bẹ́rẹ̀ dá mi sọ̀rọ̀. Opportunity mo ní tí mo fi protest lórí ọ̀rọ̀ salary yìí.
Ìwọ protest?
Ẹ dákun.
Máa jẹ́ kí n sọ nǹkan fún ẹ. And ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kó tẹ́ etí ẹ̀ dáadáa kó gbọ́ mi. Tíṣẹ́ bíbá yóò bá wú ẹ mọ́, you can get the hell out. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń ta yẹn tí wọ́n ń wá iṣẹ́. Ìwọ sọ mi pé iṣẹ́ 25,000 tẹ́ lọ́rùn àbí?
85,000 kéré fún ẹ, àbí?
Rárá.
Ọ̀pọ̀ lórí iṣẹ́ tó yẹ pé 15,000 lásán náà ń gbà tó dẹ̀ ń bọ́ ìyàwó àtọmọ bíi mẹ́fà. So 25,000 ò tọ́bọ̀ lọ́rùn, àbí?
Increase rent ni.
Increase mi rent ni.
Yẹ́n yẹ́n lọ́kàn sàlọ́ yẹn náà kù.
Ẹ ò pé, you are very stupid. So ìwọ tí o ò rówó jẹun ló rówó mú Coke, àbí? Gbé Coke yẹn fún mi. Gbé Coke yẹn fún mi. You are very stupid. You are mad. Jẹ́ kí n tún rí ẹ pẹ̀lú ọmọ mi, ikú máa pa ẹ nì.
Fẹ́ràn mi. I warned you. I warned you not to meet Wale. Ìwọ̀nba lójú àánú mọ̀. Mo kìlọ̀ fún ẹ tó. Ó wá jókòó síbí báyìí nísìnyí. Òun feel bad. There was a time Wale was so loving, caring. He was understanding. He has all the good qualities. But nígbà tá a wà yìí, ọ̀rọ̀ èmi àti Wálé ti di àfìsẹ́yìn tó gún fiṣọ.
But why, Mom? Why? Why? Why has it gotten to this? Why does Daddy keep insulting me for no reason?
Fẹ́ràn mi.
What have I done?
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run wípé everything will come back to normal. It's just a matter of time. Sùúrù náà la máa máa ṣe. Ó kọ̀ rí báyìí ni. Kò lè má rí báyìí lọ. Sùúrù tá ti ń ṣe bọ̀ yìí náà, òun náà la máa máa ṣe. You know I love Wale so much. And I know he loves me too.
That's what you keep saying. That's what you keep saying, Mommy. That's what you keep saying. Let's leave this house. I don't even feel comfortable around here again. Divorce him.
Divorce?
Yes.
Silence for life. Ọ̀rọ̀ yìí alẹ́ tó bá lè sọ̀rọ̀. Silence for life. A lè kó kó kó. Silence for life. Ọ̀rọ̀ silence for life. Inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Silence for life. Obìnrin kì í dédé jẹ́ kúmọ́lú. Silence for life. Without a reason. Silence for life. Ta lẹni tó mọ̀ dí abájọ?
Wálé. Sweetheart.
Kí ló fi yá mi lára? Kí ló fi yá mi?
My hands.
Ah, please don't touch me with that again, please, I beg you. Kí ló ṣẹlẹ̀ now? Why to jí mi?
Wale, it's been a long time you touched me.
What?
Wale.
Really?
Tó o bá fọwọ́ kàn mí, báwo mo ṣe máa bímọ?
Really?
How will I get pregnant?
You woke me up because of something very carnal. Because of sex. Really?
Wale, jọ̀ọ́.
Tó bá tún fi ọwọ́ kàn mí, tó bá fi ọwọ́ kàn mí, mo lè gbá etí ẹ̀. Tó bá dẹ̀ tún jí mi, máa pa ẹ́. Wọ́n kiri burúkú jàtijàti, báwo ló ṣe máa jí mi lóru because of sex? Wọ́n fi ṣe ẹ ni. Oh God, irú ẹni burúkú wo ló ń gbé mi ẹ̀? Irú olórí burúkú èèyàn wo ni ẹ?
Wálé.
See, please, I'm just begging you. Do not let me do what I don't want to do. I beg you in the name of God. Jọ̀ọ́ jẹ́ kí n sùn, jẹ́ kí n fẹ̀dọ̀ lérí òróró, jẹ́ kí n sùn láyọ̀ àtàlàáfíà. Please.
Wale, please.
Please what?
Wale, it's not my fault.
What have I said now that you are don't rant, don't pariwo, it's not my fault? What have I said? Have I blamed you for anything?
Kì í ṣe ẹ̀bi mi.
Oh God. You know what? If you're not gonna let me sleep here in peace, bóyá kí n jáde fún ẹ.
Wale, do you want me to go?
Please. What are you waiting for? Leave. You're not needed here. Go.
Amy.
If the heat is too much for you, leave the kitchen.
I can't go.
What? Don't touch me. No, you stink. Òun sì ni.
How can? How can? How can? How can? How can you say I stink? Èmi náà ní wọ́n di báyìí ní ọ̀dọ̀ Wálé. No. No. No.
Èní kété jì sọ́fìn, ọ̀la kété jì sọ́fìn, tí ojú ò bá tiẹ̀ ti kété, ṣé ojú òní tí ọ̀fìn ni àǹtí mi? Ẹ́ àǹtí mi, this is an abusive marriage and it's very visible to all of us. Ẹ́ ṣé tí bàtà bá náà tó bá ṣe ní ṣe ni? Tójú ò bá tí ojú ń tí a wà, àbó tí bàtà bá kàn lè dépò àlọ́jọ́ kan pé ẹ wá gbókùn tó lú ọkọ ẹ ti lù pa.
Ọlọ́run jẹ́ kí n rí rẹ̀ láyé.
Ọlọ́mọdé kárí rẹ̀ gbogbo náà lè ṣe bóyá take quick action.
Nǹkan tí ò yé gbogbo yín, ó pọ̀ ju nǹkan tó yé yín lọ.
Nǹkan tí ò yé wa yẹn gangan, torí ẹ̀ mo ṣe wá báyìí lẹ́nu, mo fẹ́ kí wá explain for me. Ẹ jẹ́ kó yé wa.
Ọkùnrin tó fẹ́ mi, tó fẹ́ mi pẹ̀lú gbogbo àléébù ara mi, tí mo tún gbé ọmọ lọ sọ́dọ̀ ẹ̀, tó gbà mí tọmọtọmọ. Kò ń ṣọmọ kékeré o, ọmọ tí mo gbé lọ sọ́dọ̀ ẹ̀ ti dàgbà. Ó fẹ́ mi, ó fẹ́ mi mọ́ ọmọ mi, gbogbo bùkátà mi ló gbé, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò fún mi. Má gbàgbé pé mi ò tí ì bímọ fún o, mi ò lọ́mọ lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n ó ń tọ́jú mi, ó ń tọ́jú ọmọ tí mo gbé wá sílé ẹ̀. And you people are telling me to leave him?
No one is disputing the fact pé wọ́n try. Bóyá wọ́n ní ká trade life ní fún one try now. Ṣé nígbà tó bá pa yín ni?
Má gbàgbé o pé mo yá ẹ ní owó kan. O ò dá owó yẹn padà o. Where I got the money from, you never asked. Did you refund me? No! Ọkọ mi ló gbé owó yẹn fún mi.
So ṣé reason tí olórí ẹbí ṣe ń pè yín, tí gbogbo mọ̀lẹ́bí ń pè yín, tẹ̀ ṣe dá wa lónìí lé? Eh? And as a matter of fact, nǹkan tẹ́ ẹ sẹ́ pé wọ́n ṣe fún yẹn, but responsibility don't take. Sister mi, if it's to take care of you and your child, I will take up that responsibility. Yes.
Ọ̀rọ̀ tó ń sọ bó ṣe ń dùn lẹ́nu ẹni ṣé mo tí mo yá lọ́wọ́ tó wọ̀ rí owó dá padà? Àbí kí wá kókó ilé ọkọ mi, kí wá sílé olórí ẹbí, kí wá dálé muṣu? Olórí ẹbí gan tí òun gan ò tí tọ́jú ara ẹ̀. Olórí ẹbí gan tó ń gan rí wágàwàgà, Ọlọ́run dáríjì mi o, mi ò bó olórí ẹbí wa o. Táwọn gan ò tí ì mọ ètò ilé ayé wọn, tó yẹ pé mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó ti fún yàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lóyún náà, ọmọ onírẹsì, àwọn ọmọ tó ń kiri ẹwà gan ládùúgbò, ibẹ̀ ní kèmí kó ẹrù mi kí n padà sí kí n máa lọ gbé. Just listen to yourself. Ṣe fẹ́ gbọ́? I can't leave my husband. Simple. Ah ah. Ṣé nǹkan mi tún wà?
Nǹkan tí mo pè yín wá bá yín sọ náà nìyẹn.
Time tọkọ mi máa ń close ibi iṣẹ́ lélẹ̀, so mo need láti lọ dáná fún ọkọ mi láti jẹ. Ó yẹ. Take care of you. Ṣé lówó mọ́tò?
Money.
Okay.
But the quicker you understand that this is a very hot love, the better for you.
No.
Ojú àjẹ́ la bí ọba, ojú àjẹ́ lọba ń dàgbà. Tájẹ́ ò bá ṣọ́ ara ẹ̀, ọba máa dádé lójú àjẹ́. Ah, ẹ wo ọmọ tí mo náwó lé lórí, owó mi ti ń yọ lára ẹ̀. Ẹ wo bó ṣe rí gọ́lọ́tọ̀ gọ́lọ́tọ̀ tó wá ń wù mí bọ̀lọ̀jọ̀ bọ̀lọ̀jọ̀. Tí mi ò bá tètè wá wọ́rọ̀ kan fi ṣàdá, ah, kémi náà tètè débẹ̀. Àwọn alápatà ayé, àwọn ọkùnrin tó wà ń gbòòrò ń sìn, wọn máa gbàgbọ́, wọn á ṣa yamayama ni. Jẹ́ ń dìde.
Ẹ má try ẹ̀. Mo mọ nǹkan tó wà lọ́kàn yín. Mo dẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ́ bá try láti ṣe nǹkan tẹ́ ń rò yẹn, ó lè fakú fún yín o.
Irọ́ ló pa. Ah ah, Kí ló ń sọ lẹ́nu? Ìwọ fẹ́ pa bàbá ẹ̀? Ṣé mo kàn wí ni pé kí àwọn ọkùnrin tó ń dààmú ẹ̀ kan máa yẹn ẹ jẹ, mo fẹ́ kọ́ ẹ láwọn ẹ̀kọ́ kan ni.
Àwọn ọkùnrin wo ló fẹ́? I told you. I told you not to try it.
Well done. Ṣé kò fọwọ́ kan ẹ̀ ṣá? Ó ṣọ̀pọ̀ wa òkè. Ó dà kó ti kú o.
Mo ti pa wọ́n.
Àkútúkù ẹ lọ́nà ọ̀run.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, mi ò ní pa daddy mi. I rebuke it. Father, in Jesus' name. Father, in the mighty name of Jesus. Father, Lord, please, I'm not going to kill my dad. Father, Lord, I know this is a vision. Father, Lord, I thank you for showing me, because I know there's going to be a solution to this. Father, Lord, please, after this, let me have all cause to glorify your holy name. Olúwa jọ̀ọ́, my dad will not die before his time, and I am not going to kill my daddy in the mighty name of Jesus. Wọ́n máa jèrè mi pẹ́pẹ́pẹ́, àwọn àti mọ́mì, in the mighty name of Jesus.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Tan ìmọ́lẹ̀ sínú ìrìnàjò ọmọ rẹ.
Àmín Jésù.
Fi hàn wá kó fi yé wa.
Àmín.
Èyí ni a tọrọ tá a sì bẹ̀bẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa olùgbàlà wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Arábìnrin.
Sir.
Ọlọ́run fẹ́ràn ìránṣẹ́bìnrin yìí. Òun ló ṣe jẹ́ kó rí ìran tó rí. Àlá tó láàyè bí a ṣe ń gbàdúrà lọ, a jẹ́ kó yé mi pé àlá tó léwu ni.
Hey.
A ní láti gbàdúrà dáradára dára nítorí ọjọ́ iwájú ìránṣẹ́bìnrin náà. Lẹ́yìn èyí, ẹ máa mú un padà wá tó bá di ọjọ́ rọ̀. A ní láti wẹ ìwẹ̀ odò fún un. Yóò aláṣẹ kí ni? A ní láti wẹ ìwẹ̀ odò fún un. Nígbà tó bá wẹ̀ ìwẹ̀ odò yìí, àwọn ìgbésẹ̀ tó bá yẹ ká tún gbé, a tún máa bẹ̀rẹ̀ sí ní máa fi ẹ̀mí darí. Ẹ má gbàgbé o, ohun tó ṣe dandan ni láti ṣe.
Pásítọ̀, ẹ ṣé gan sà. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ títí láéláé.
Àmín.
Ní nǹkan tẹ́ ní ká ṣe, mú lá máa ṣe. Àbí?
Yes.
A máa padà wá bẹ́ẹ̀ ṣe ní ká wá kí gbogbo ẹ lè yọrí sí dáadáa.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run á dúró tì wá.
Àmín.
Èṣù ò ní jẹ yín lérè.
Àmín.
Ẹ jẹ́ ká tún tẹra mọ́ àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí nítorí pé ìwé mímọ́ sọ, ó ní tí kò bá sí nípa àdúrà àti ààwẹ̀, kò sí iṣẹ́ ìyanu kankan tí ó ṣẹlẹ̀. Olúwa o, gbàdúrà ránṣẹ́ rẹ̀.
Àmín, àmín, àmín Jésù.
Bàbá mímọ́ ológo jùlọ.
Àmín.
Àwa gbé ọ̀gá ìyàn lógo nítorí pé ẹ ò fi ara pamọ́ jẹ wá níyà.
Olúwa ṣé.
Ẹ tú àṣírí Sátánì. Ẹ dè ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ èṣù lọ́wọ́. Ǹjẹ́ àlá tí ìránṣẹ́bìnrin náà lá, bàbá, má jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Olúọ̀run o.
Òkùnkùn ṣùbàyé mọ́lẹ̀, ilé ayé ń darúgbó lọ o. Aráyé ò tẹ́ fura, ẹ má jẹ́ àjòyè àbáyé jẹ́. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́, ohun àfagbára kankan mú ànínní lára o. Ayé ayé.
Where is my phone sef?
Ah! Mommy.
Ah. Kí ni?
Ah! 50 missed calls from daddy.
Eh?
Hey.
Ẹ kúlé.
So, o ti mú olè, o ti mú mọ́lẹ̀.
No.
O ti ṣaṣẹ́wó.
No.
So why were you shocked nígbà tó rí mi?
Òun náà mo ń try láti explain.
Kí ló fẹ́ explain?
Ṣẹ́rí, fóònù mi wà ní silent.
Fóònù wà ní silent. Are you mad?
Please, not again. Daddy, please.
Ṣọlá ẹ̀ bá mi sọ̀rọ̀.
No.
So, o ti ń kọ́ ọmọ ẹ̀ sí mi. That aside, that I wanted to eat, I had to take bread from the fridge. Mo wá ń ṣọ́ bread jẹ pẹ̀lú omi tútù.
Daddy, but Rárá.
Daddy, láti pé mo rí àwọn ilé.
I mean, you can cook.
Nǹkan tó wà pé a lọ sọ́dọ̀ pastor. Àwọn ṣe prayer.
Shut up! Now listen, o ti ń kọ́ ọmọ ẹ sí mi àbí?
No.
O ti jẹ́ kọ́ ọmọ ẹ realize wípé she is not my.
She can't do that.
like Fine! Mo mọ̀.
No.
Èmi kò mọ̀. Mo mọ̀ pé kò sí bó ṣe máa jẹ́ okó tọ́wọ́ kò ní jẹ́ tí wàá tọwọ́ kó máa làálàá. Èmi kò mọ̀. Mo mọ̀ pé mo kàn ń roko sí ebi elébè ni. Kò sí wàhálà. Kò sí wàhálà. Òṣèré tó ṣe ẹ̀mí ẹ̀ máa bọ́ sí o.
Ah no.
Ẹ̀mí ẹ̀ máa bọ́ sí.
Kò lè kọ́ ẹ̀mí mi ò lè bọ́ sí.
Ìwọ lọ fún prayer.
Prayer.
No, your pastor.
Torí tiẹ̀ ni.
So your pastor is more important ju èmi lọ, right?
We went to pray. Actually, we went to pray for you. Ó ní ká padà wá nírọ̀lẹ́. Ọkọ mi ò balẹ̀ ni. Mo ṣe ní kí n sáré wálé kí n wá sọ fún ẹ. Mi mọ̀ pé fóònù mi ò ring out.
You went to pray for your useless father. You went to pray for your lazy mother, right?
No, you.
Ṣòro èyí tó ṣe, ẹ̀mí ẹ̀ máa bọ̀.
Wálé! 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 Yé! Wálé! He's not breathing. Wálé! No!
Daddy, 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 I'm sorry. I'm sorry, please, I'm sorry, I'm sorry.
No. Wálé now. Wálé ń bá ìṣeré ni. Wálé! Wálé, as I was saying, dídí jẹ́ kí bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Ṣé wàá jẹ yóò? Jẹ́ kí bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Ṣé ń gbúyọ̀ fún ẹ? Lájú! Má ṣe báyìí fún mi! Ah! He's not breathing.
No, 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 no. I'm sorry, I'm sorry, I'm sorry. I'm sorry, I'm sorry, please, I'm sorry. No, Mommy, I think he's dead.
No, he's not dead.
Mommy, Daddy, Daddy, please. Ah, to me. Yeah. Yeah, Mommy, it's my classmate. She asked me where's your daddy. I killed him. I killed him. No, I killed my father. I killed my father. I killed my father. I'm sorry.
He's not dead now. Kò tí kú now. No, take it.
Ah.
Tolú, máa kún ẹ lára. Ìwọ olórí burúkú ìyàwó ẹlẹ́sẹ̀ òsì máa ṣàǹfààní yìí. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Gbogbo ẹbí ẹ ò ní jèrè ẹ. Ìwọ pa mí lẹ́gbọ̀n. Ah! Tóyìn Property, ó ti pa. Wàá ṣàlàyé fún mi tí mo bá rí ẹ. Irú ikú tó pa ẹ̀gbọ́n mi. Ayé ẹ máa bàjẹ́ níṣẹ́. Dúró dè mí, mò ń bọ̀. Màá ṣe gbogbo wèrè ayé yìí fún ẹ. Ayé ẹ ò ní dàbí tó bá wà yẹn. Dúró dè mí, mò ń bọ̀.
Panumọ́. Silence for life. Silent for life.
This is how I mistakenly killed Daddy. How did you get the video?
Ọ̀ mistakenly kill daddy. Bí mo ṣe rí fídíò àtàlùkì àmọ́ wọn ti send ẹ̀ sí mi. Wọ́n ṣe mọ́ pàrọ̀ fún ọ. Ṣé bí mo ṣe dàgbà tó yìí, ṣé nǹkan tó lè mọ́ gbé mi lájà o? Tí nǹkan kan mi ò bá dẹ́rù bà o, tí lókùn mi yìí tí ò fẹ́ kí ẹ, tí station mi kò fẹ́ kí ẹ, irun ọmú mi tọ́jọ́ tó lọ́lá rẹ̀mí Àṣàkẹ́ kò yẹ kó mọ̀ bọ́ lẹ́rù. Ìwọ́n sọ bẹ́ẹ̀ pé mistakenly kill your daddy, àbọ̀ mọ́mọ́ pa wọ́n.
Ọmọ, okay, ṣé ìlú màá wùkọ́ máa fún ìyá yín lọ́rùn ni?
Tí n bá gbá ọ ní etí.
Self defense ló ń pè é.
Ah, well play. Well play. Bóyá kó dọ́dọ̀ àwọn ọlọ́pàá kó lọ sọ fún wọn pé self defense ni. Ẹ̀yìn torí tí ń bẹnu ọkàn mi gangan gangan ni pé mo fẹ́ send ẹ̀ sáwọn ọlọ́pàá ni. Ẹ̀yìn wọ́n wà publish
ẹ jọ̀ọ́, ẹ má send ẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa fún yín lẹ́yìn tí tẹ́ bá fẹ́, má sọ fún anybody, stay silent forever, ẹ jọ̀ọ́. Anything tẹ́ bá fẹ́.
Corruption tiẹ̀ ti wá hit nation.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ fẹ́ salary increment? Ẹ má worry, màá sọ fún mummy kan bá yín increase salary.
Èyí ló kókó kókó sí finish dànù darí. Èyí tí wọ́n máa ń sọ rèé o. Èyí tí wọ́n máa ń sọ rèé o. Ibi tó bá ti rẹ̀ pa, mọ́ra gàrí ń bẹ̀. Káyé wọ́n bá mọ́ tó fẹ́ fi ṣe lunch. Salary increment mi àtẹ́tijọ́ sọ tipẹ́tipẹ́.
Tó jẹ́ pé bàbá ta complain fún náà, ẹ ti fọgbọ́n àríkèrèkè wà tíyẹ ẹ ti pa wọ́n. You keep short. Ìwà tíyẹ ẹ ti fọgbọ́n àríkèrèkè, ẹ ti fi pa bàbá, ẹ ti mú bàbá rẹ, bàbá ti yá mútu ìsìn wọn wá sọ fún mi ṣe.
Ṣé fẹ́ wà bẹ́ẹ̀ fẹ́?
Elówó wèrè wo, olówó wèrè tó ní, ó yá, lọ mú owó tó ní wá, lọ mú wá.
Ẹ fún mi ní 2 minutes.
Wow. Èmi ò fẹ́ràn sí àgbàlagbà, àwọn ọmọ kéékèèké gbá you keep short, ó ti dákú ti gbò. Eléyìí tí mo ṣe ìgbéyà Black Panther ni, àbí Black Friday, àbí Black May, àwọn tó bá kàwé kọ́ mú kàn. Wow.
Onílé.
Má gbọ́ o, má gbọ́ o, torí gbogbo tó bá ṣe tó bá ti gbọ̀n, ìwọ ló mọ̀ o, ìwọ ló mọ̀ o. Sórí gbogbo tó ń ṣe yìí, tó bá lè tí mọ́mí rẹ bá fi lè mọ̀.
Ṣé fẹ́ abẹ́ ìfẹ́?
Ó yá, mi ò fẹ́ owó, máa gbówó ẹ̀.
Ó yá, ẹ jọ̀ọ́.
Sórí tí mọ́mí rẹ bá fi lè mọ̀, ó kú nù o. Bọ́ńdù mélòó lélẹ̀?
2.5.
Ó ń ṣe ra ẹ̀. Bọ́ńdù kan 100,000, 2.5, 250 ni. Tọ́lọ́ bá sì di òpé 250, ọkọ̀ bàdà bá sá ọ lẹ́sẹ̀ nù. Máa fojú ẹ̀ hàn, máa bọ̀. Sórí láàrin mi àti client mi ní o gbọ́dọ̀ sọ̀rọ̀ silent. Tí n bá gbowó débi pé owó tán lọ́wọ́ rẹ̀, san BTC. Máa tẹ̀lé pẹ̀lú àwọn tí ń ṣe ń bá rìn nínú ghetto, ó ti yẹ. Pàfọ́ ara ẹ pákẹ́ kó fún mi nǹkan tó fẹ́ fún mi jọ. Tí o ti ṣetán àti gbowó àbó ti ṣetán? Torí ní tó wà láàrin mi àti ẹ, àṣírí ni ojú jẹ́. Ọjọ́ tó bá ti sọ fún màmá rẹ̀ báyìí, tí n bá fi àwọn ọlọ́pàá fídíò sáà kí n kú. Èmi ọ̀rá yóò sì, èmi ọ̀rá yóò wèrè, ẹ bá ń gbowó. Bá ń gbowó dákú bá ń gbowó.
CCTV ń wò wá o. Ẹ ṣàkókò gba ilé ẹ̀ náà.
Ọ client mi ni ọ, mọ sọ̀rọ̀ kó silent, ó ti yọ, tí bá ti ń tẹ̀. Ẹ̀rí ẹ̀ ń pa mí, kó tètè pákéjì owó tó ń rò má ṣe owó. Sórí CCTV tó wà níbí, ẹ̀yin ló fèsì inú ilé o. Àwọn ọmọ ẹrú kò fèsì wá níbí. Gbogbo tí máa ṣe nínú apátẹ́ mi, nobody tó máa rí party after party ni. So lẹ́yìn owó yìí, jẹ́ tó ṣàlàyé fún ọ, owó nìkan kọ́ mo fẹ́ máa gbà o.
Kí lè wá fẹ́ máa gbà?
Ẹ táwọn àjọ náà bá ti sọ fún mi pé kí n gba anything, màá láti ẹ lórí WhatsApp.
Ṣé tiẹ̀ ní nọ́mbà mi ni?
Pẹ̀lẹ́kúṣẹ́. Wow! I cash out big time. Eléyìí tó kọ́kọ́ mú wa, màá kọ́ lọ fi ra pàǹpà orí reminisce. Ọjọ́ tó bá tún san owó mi báyìí, màá lọ fi ra ní tí màá fi gbé pàǹpà. Ọjọ́ tó bá bẹ̀rẹ̀ wàhálà ládùúgbò wa, màá gbé pàǹpà mi lọ́bẹ̀. Ibi tá ti ń fa wàhálà, tó bá já pàǹpà, màá tún gbowó mi, màá tún fi ra another pàǹpà. Àmì pàǹpà. Mono continue lọ. I'm now a big boy in town.
Kí lẹ̀ wá?
Àbúbá mi rówó tí mo kó síbi báyìí ni. Mo ti wá, mo ti wú ní wardrobe, mo ti wá everywhere. In fact, mo kàn ń tún gbogbo lé ni because ìwákùwà láwọn àwọn tó sọnù o.
Mummy,
Mo gbówó yẹn sí. Mi gbọ́.
I used it for something important.
Eh?
I used it for something important.
Ẹ mò ń gbọ́, má sọ̀rọ̀ lọ. Something.
Mommy, it's the security. He saw me when I killed Daddy. He recorded it and he said I should give him money. That if not, he's going to tell everybody.
Eh?
So I had to give him the money to make him silent forever.
Security recorded what happened?
Yes.
Ah. You.
Mommy, mommy, mommy. I didn't want to bother you because you're going through a lot of pressure. So I took laws into my own hands.
Ṣé torí ẹ̀ ló ṣe lè sọ fún mi? Is that why you hide something so?
Mommy, kò tán síbẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ni? Sọ̀rọ̀.
He slept with me.
Eh? Eh? Fẹ́ràn mi. Mi gbọ́.
Mommy, you caused it.
Apá.
I told you to find a divorce. You caused it. You caused it.
Security bọ́ wọ mi sùn. Security ò ní kọ ẹ̀ṣọ́ kọ. Security ẹlẹ́nu rírùn. Security olóòórùn. Security apá.
Apá. Ẹ́ ọmọ mi. Fẹ́ràn mi! Fẹ́ràn mi! Fẹ́ràn mi! Fẹ́ràn mi! Ẹ fẹ́ràn mi. Níbo ló ń lọ? Mo ní gbígbà kí tó ń lọ. Kẹ́sẹ̀. Níbo ló ń lọ? Níbo ló dà? Ẹ́ níbo ló dà? Níbo ló ń lọ?
Mommy, I'm tired. I'm so scared. I have to leave this house.
Ayé kò jókòó. Ah, okay. Ní sùúrù, ṣé kí mi náà kúkú lọ di ẹrù mi? Ṣé olùkọ́ tí wọ́n ti gbé tiẹ̀? Ẹ́ ká wá rò sórí báyìí, ká wá máa lọ, káwọn èèyàn máa wò wá pé àwọn ènìyàn ti ń sá lọ, àkúbá ni, ó máa mú fura lọ́wọ́. Sórí àǹtí ẹ̀yẹn tó wà lóyìnbó, kó jẹ́ inú ihò ilẹ̀ láwọ̀ sí, ó máa wá wá kan. Let's just stay here and remain calm and pretend as if we know nothing about it. Do you understand?
That's exactly my point. Ìṣòro mi gangan nìyẹn. Ṣé bí mo pa daddy? Àbí èmi kọ́? Èmi mo pa daddy, mummy, èmi mo pa daddy.
Pẹ̀lú dákẹ́. Ògiri létí ọmọ yìí, ọmọ yìí jọ. It was a mistake. Sórí gbogbo wa pátápátá la ní àkọsílẹ̀. Àkọsílẹ̀ tí ẹni yẹn fẹ́ràn mi. Panu ẹ mọ́. Kí ni mo sọ?
Ah, My daddy.
Panu ẹ mọ́. Panu.
You know I killed daddy.
No. Fẹ́ràn mi. Panu ẹ mọ́. Fẹ́ràn mi. You know I love you.
I killed daddy. I love daddy.
You stop saying that again.
I love daddy, mommy.
I love you.
I killed him.
And it's okay. All will be well. It's okay.
Ah, àbórí ń ta yín ni. Ta ló dánwò eléyìí wò? Ẹni sùúrù. Ah! Àǹtí Ìyábọ̀, ẹ sì káàbọ̀, akó aláfẹ́ra kú, ẹ káàbọ̀, ẹ kú jọ́ mẹ́ta.
Ṣé olórí burúkú ni ẹni? Kí ló tó ń kí mi jù? Mo dágbére fún ẹgbà tí mo lọ Yankee ni. Ṣé o máa di ẹ? Kí ló dé? Kí ló tó ń yọnu sọ? Ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ mẹ́ta ló ti sọ ń sìn. Èwo la fẹ́ dìmú? Ìyàwó ọ̀gá ẹ̀ ńkọ́?
Wọ́n wà nílé.
Ó wà nílé, lọ pè wá, sọ pé lálejò. Wá. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bọ̀. Ikú pa ẹ́ sá. Ó yá, má bọ̀. Ọ́fíìsì, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ìwọ àbọ̀ fẹ́ sórí burúkú ni. Àti Ìyàbọ̀ wo nìyẹn? Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yìí, ẹ bọ́ǹdù ẹ̀, ẹ fọ́ ọ́ lọ́wọ́ kan lọ́wọ́.
Ẹ bọ́ǹdù ẹ̀bí ti báwo? I know you hate me so much, but I know nothing about the death of my husband. So kó bọ́ǹdù ẹ̀ lọ síbo? Kò yé mi.
Ẹ wo olórí burúkú tó mọ̀nù lọ́wọ́lọ́wọ́ láàrin èmi àti ẹni téèyàn bá kú fún àbọ̀ mọ̀nù, ṣé bó ṣe máa múra rẹ̀ wẹ̀rẹ̀ tún ní time láti sọ òyìnbó. Ìwọ ọmọ ìlú táyọ̀ bá tọpẹ́ mo sọ ibú ẹni bí wọ́n ti burú ọ ẹni wẹ̀rẹ̀ tó bá mi sọ òyìnbó ọ̀pá mi lẹ́gbọ̀ọ́ tán. Officer, officer.
Madam, it's okay. That's all right. Take it easy, okay?
Kẹ́mi, calm down. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí law ni, òfin ni mo respect. Ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi, ẹ̀yin ẹ kàn yá mi ń bọ̀, ẹ jẹ́ kẹ́mi bá yín pa.
No, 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 ẹ má worry, madam. Ẹ má worry. Àwọn máa ṣiṣẹ́ tí wàá gẹ́gẹ́ bí Bẹ́ẹ̀ ni, ẹ má worry.
Ẹ̀yin máa pa. Wọ́n ti láwọn máa pa. Promise. Your word is your bond. Your word is your bond. Ẹ sáré bá mi pa.
Officer.
Ẹ pa.
Check her.
Ẹ tún check anything. Òun ni ọ́fíìsì ìrìn kíá, ẹ gbogbo abẹ́ kọ́kọ́ ṣú ẹ̀ tó bá bọ́ sí bùgọ́, ẹ ṣí gbogbo lórí burúkú tó wọ̀ yẹ bá mi ṣú sókè, ayé ẹ máa bàjẹ́. Ìwà pọ̀ lórí ẹbí mi wà. Mo dẹ̀ sọ fẹ́ gbọ́ mi, mo ní ọlọ́mọ kan wọ́n máa ń wọ̀ very selfish, ọmọ kan yẹn ní number one. Ọ̀pá mi lẹ́gbọ̀n.
Ẹ jọ, ọ làwọn fẹ́ pa mí, ṣé ẹ gbọ́, ẹ mú details yẹn?
No, that's all right. Ìyẹn ò lè work. Ìyẹn ò lè possible. But madam, wíwá ta wá síbí, a ò wá láti wá arrest yín. But mo fẹ́ kémi àti yín dìjọ sọ̀rọ̀ one on one. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ikú ọkọ yín tó ṣẹlẹ̀?
Officer, trust me, I love my husband so much. Mi ò lè pa.
Olórí burúkú ni ẹ ò parọ́ kú ọ. Ọ́fíìsà, ẹ pa ẹyin bíi máńgà, ẹyin ẹyin ẹyin.
That's all right. That's okay.
Ṣóun ló sọ ní dọ̀daràn o. Àwọ̀ dídùn ìfọ̀n, àwọ̀ràdénú egungun.
Owó wo lẹ fẹ́ gbà?
Owó wo ni?
Owó wo lẹ tún fẹ́ gbà lẹ́yìn gbogbo nǹkan tẹ́ ti ṣe after owó tẹ́ gbà? Owó wo lẹ tún fẹ́ gbà?
Ah, well play. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ kórìí ń ta ọ́ ni.
Ìwọ náà ti gbójúgbóyà. You can stand right away in my front here and look into my eyes and be telling me what is not. Are you mad or something?
Who are you?
Wúrà ọ̀la ni. Tó bá kàwé mi náà kàwé, o lè súnmọ́ dì kémi mọ́ súnmọ́ dì ní. Sọ́mọ́ sọ́mọ́ èmi ò mọ̀ nǹkan tí mo ti.
Ẹ wo, ẹ ti ẹgbẹ́ ní dákẹ́ ibi tẹ́ dé yẹn. Gbogbo nǹkan tẹ́ ṣe lọ́jọ́ yẹn ni mo ti record sórí fóònù mi. Sókè tó tiẹ̀ gbìyànjú láti ní ẹ o ẹ máa gbé ẹ lọ police station lọ sẹ́yìn pé ìwọ ló pa daddy, máa ti lọ report yín fún child molestation tẹ́ ṣe.
Child molestation? Èmi child molestation? Ah, nǹkan kan ti ń tì ọ́ lẹ́yìn ọ̀dà ìpọ́kàn ti ń balẹ̀ nínú kọ́nà kan. Ìwọ náà ti lè protest ara rẹ àbí? O ti lè dá protest torí gbójú mi tutù. Ọ̀ ń bá mi sọ̀rọ̀ rò pé o lè protest kó lọ.
Èmi ń dá protest.
Ìwọ ṣe lọ Lẹ́kí kó lọ protest lọ́dọ̀ dọ̀kàmáìtì àbí kí lorúkọ rẹ̀ tí yóò bá rọ́ọ̀nù ẹ àbọ̀ ní ta ọ ni tí wàá sán etí rẹ̀. Ìfẹ́ gbọ́n kankan lẹ́yìn nǹkan tó ti ṣe yìí o, níta ti ṣe màá tún ṣe sí i, èyí sì gbowó lọ́wọ́ rẹ̀.
Ẹ rò pé mọ́mí ò mọ̀? Mọ́mí ti mọ̀. Mọ́mí ti mọ̀ yín kí ẹ wo mọ́mí tiẹ̀ ti ní àwọn máa lọ report ní police station yín, mo sì ní kó calm down. Ẹ̀yin ẹ má wọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́nu ni, ẹ lẹ́nu ṣe bẹ́ẹ̀ lẹ́nu ni. Ẹ mèsì ọ̀rọ̀ mọ́, ẹ mèsì, ẹ lè sọ̀rọ̀, ẹ ò bọ́ ṣe rí rádaràda.
Ọjọ́ ní tó bá rí kó ṣẹlẹ̀, everybody, ọlọ́pàá bá kẹ́ everybody lẹ́nu, àdèmàjọ kú sẹ́wọ̀n straight. Àwọn ta ló ń bá, àwọn ta ló ń threaten? Orí ọmọ yìí ti yí o, àbó sọ fún mọ́mí ẹ̀ lóòótọ́ ni. Ẹ̀yìn tó bá sọ fún mọ́mí ẹ̀, sọ fún mọ́mí ẹ̀, you kill person and I kill you inside. Kò sí stress bẹ́ẹ̀. Ah, kí ni mo bẹ̀rẹ̀? Ṣé mo lè finish ẹ̀ báyìí?
Tó bá súnmọ́ mi, àǹtí Ìyábọ̀, ah!
Ò ní kú rẹ̀.
Àǹtí Ìyábọ̀.
Tí bá fi lè ṣubú, ikú pa ẹ́.
Àǹtí Ìyábọ̀.
Ó fẹ́ kí n fẹ́ yín kọ́.
Àǹtí Ìyábọ̀. Ṣe rí? Ìyẹn ọba fi orí bẹ́ẹ̀ ṣe o. Ọba kò kí mẹ̀jẹ̀ o. Ah! Kẹ súnyàn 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 súnyàn. Ó nígbà tí bá súnyàn kò gírí tó máa gbójú yín. Ah! Àǹtí Ìyábọ̀, ẹ máa tẹ́ o. Ẹ máa tẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi ló bá wí. Èmi ló bá wí. Adúrú dialogue yẹn, èmi ló lò lórí. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ olórí burúkú ọlọ́mọ kan. Mo lè sọ fẹ́ gbọ́n mi. Mo ní kí ló dé tó fi fẹ́ ẹ? Ẹ ó wá pa lórí ilé wa tán. Ó wá rò pé máa nísìnyí. Ó ti yé mi, èmi gan ti rí ọwọ́ àṣàmọ̀ tó gbé wá. Ó ti tíìkì, ó ti ń sọ̀rọ̀ bí àwọn tó máa ń pọkọ láyé, tó máa pọkọ jayé. Ó fẹ́ di landlady àbí? Ó fẹ́ di landlady, kò jọ. Kò jọ sẹ̀. Nǹkan tí mo máa bẹ́ẹ̀ wọ̀. Mo ní kó kúrò nílé yìí, kí ló dé? Ìwọ àtọmọ lè tó
gbé. Ẹ ní sùúrù, kí lẹ fẹ́ bá mi wọ́n lé ọkọ mi ni mo wà náà. Kọ́kúrò! Kọ́kúrò, ilé ọkọ mi ni mo wà. Ẹ̀yin kẹ́ kọjá lọ sínú òyìnbó, ṣe bí plane ló gbé wálé. Ó yá, gbé plane yẹn padà, kó padà síbi tó ti wá. Jẹ́ kí n ṣokú mi nínú ọ̀run jọ. Wọ́n bẹ́ẹ̀ nì. Jẹ́ kí n ṣe okú mi nínú ọ̀run. Jẹ́ kí n mú ọ̀nà ọkọ mi. Kí ọkọ mi máa wọ̀ mí níbi tó wà. Kí inú ẹ máa dùn. Àti Ìyábọ̀, fi mí lọ́rùn sílẹ̀.
Ẹ ṣé ń gbọ́ láìsí olórí burúkú wèrè fẹ́ ṣopó ní rọrùn? O ti mú nǹkan tó fẹ́ di àbí? O fẹ́ di senior opó. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ sọ pé opó ṣọpọ́ jẹ́ kan tó inú ẹ̀ máa dùn sí. Àmì nígbà ẹ̀gbọ́n mi ò. Mo kẹ́rù sí àwọn ọkọ̀ wọlé. Ọmọ ìdí fẹ́ kí asset mi gún mi. Tí Amẹ́ríkà bá gún mi tán, I'm gonna kill somebody. I ain't gonna kill you. Níbo? Wọ́n, I'm gonna fuck you. I'm gonna murder you. I'm gonna kill you. I'm gonna, tí Amẹ́ríkà bá gún mi.
Àǹtí Ìyábọ̀.
I'm gonna kill you.
Tó lọ́kọ mi mo ṣe, tó lọ́kọ mi mo ṣe.
I'm gonna blow your head.
Silence for life. Silent for life. Silence for
Apá. Wo àdúgbò yìí dáadáa. Ṣó dá bìbà yìí mọ̀?
Ẹ wo adúrò òrùn tẹ́ gbé mi rìn kó tó di pa débí. Ó pọ̀. Ìrìn tá a rìn gan tí ò bá ti ju 1 hour lọ, bí 1 hour ni. Kò mọ bí.
Gbà. This is ₦5 million for you to remain or stay silent forever. Ṣé gbogbo nǹkan tó bá ọmọ mi sọ àti gbogbo nǹkan tó bá ọmọ mi ṣe àti bó ṣe gba owó lọ́wọ́ ọmọ mi, gbogbo ẹni mo mọ̀. It's all recorded. Evidence yẹn wà lọ́wọ́ mi. Ṣé wàá rí 5 million tí mo fún ẹ yìí? Mo fún ẹ kó lè lọ fi tún ìgbésí ayé ẹ ṣe, kó wá máa lọ, kójú má ríra mọ́, ká má ríra mọ́, ká má pàdé mọ́, kó panu mọ́, kó dákẹ́ jẹ́, kó máa lọ bẹ́ẹ̀. Owó èyí ti tó ẹ láti túra ẹ ṣe. Ìwọ ó bá ọmọ tèmi ní àjọṣepọ̀. You, I want you out of my car right now. Jáde!
Grows under ojú rokoko. If it hasn't broken, don't try to fix it. Ah, ìfẹ́ di ọ̀dọ̀bù kò dùn bẹ́ẹ̀ mọ́. Silence for life. Silence. Silence for life. Panumọ́, panumọ́. Silence for life. Silent for life.
Mommy, please tell me, why was Daddy always beating you? Because if I can remember vividly, he used to love you, even before you guys got married. But why the sudden change? Why have you refused to leave this marriage? For all I know, it is better to leave a relationship, especially when it comes to domestic violence. Why have you refused to leave? I need answers.
Mo appreciate yín gan. Ọdún iwájú yẹn ni mò ń lọ, but ibi tẹ́ gbé mi dé ti wà okay.
Oh, ṣé ẹ ṣọ́ọ̀pù wà okay?
Mo wà very very okay. Thank you so much.
All right, it's okay, it's okay. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yìí? Àwa kò àti mọ́ra náà nìyẹn. You don't need to be so careful. Mo mọ̀ pé ìgboro lè ń sìn, but kò matter, àti mọ́ra nìyẹn. Ó lè kákan jọ̀rẹ̀ náà ní ká máa pera wa once in a while. Irú bẹ́ẹ̀ ṣe jáde léni tí ẹ wà nú òun tí mo gbé yín. Ẹ kàn lè pè mí pé ọ̀rẹ́ mi wá o, mo fẹ́ lọ bìkan, má dẹ̀ gbé yín lọ. Hmm?
Okay.
All right, thank you.
All right.
Okay. Ah, so ìgbà wo mo lè pè yín sí ká má lọ pè sígbà tọkọ bá wà nílé?
I'm not married.
You're not married? Oh.
But I have a child.
Oh. You have a child. Okay, that's fine.
Ẹ ṣé gan, sir.
It's okay, it's okay. Yeah, I'll give you a call.
No problem, sir. Thank you, sir.
I have a child. I have a child. She's beautiful, then look calm.
Fẹ́rànmi, that was how our love story began. Wale was such a loving man. Ó fẹ́ mi, ó fẹ́. Gbogbo nǹkan tí bá fẹ́, òun ni Wale máa ń ṣe fún mi, which you know about. But there was one thing about Wale. Kò gbọ́dọ̀ rí mi pẹ̀lú ọkùnrin kankan. Tí Wale bá ti rí mi pẹ̀lú ọkùnrin, gbogbo ara ẹ̀ máa máa gbóná ni. He will become so aggressive. One day.
Ọlámilékan.
Sister, ẹ ti yàtọ̀.
Ìwọ ọmọ kékeré yẹn.
Àwọn náà nìyẹn.
Bọ́bọ́ kí ló wá ṣe ládùúgbò wa náà?
Site mo ń wá in charge nìyí.
Ìwọ ló ń kọ́ bíbá yìí.
Bẹ́ẹ̀ni sister, àwọn cars mi sọ pé Anthony lè pé wọ́n complain pé tẹ́lẹ̀ jágráìn sí wa.
Of course, à ń complain, ọkọ mi gan ti ń bínú. Àkànmọ́ ẹni tó kọ̀ déédéé wá já granite sẹ́gbẹ̀ẹ́ lé wa.
So lẹ́yìn ni.
This is my house.
I'm so happy.
Wow.
That is nice.
Ìwọ rèé.
Mi ni ẹ sister.
O ti change gan o.
Ó náà change sister eri ni. Ah, ẹ ti dùn o.
Ìwọ gan kọ́, come here.
Ọkọ yín try, ọkọ yín try.
Look at you.
Sister.
Wow.
Tẹ́ bá túká, ayé yín máa bàjẹ́ papọ̀ ni. Ah, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ náà?
Ọkọ mi nìyẹn.
Ọkọ orí burúkú wo ló ń kó introduce? Ó wá mọ́kùnrin wá sílé mi, ó wá fẹ́ fi bú mi. Ó wá mọ ẹni tó lè compete pẹ̀lú mi, ó wá jẹ́ ẹni tó ń lo organic tó ń bóra.
No, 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 no. Àbúrò mi lélẹ́yìí. Hold on. Àbúrò mi lélẹ́yìí.
Àbúrò ẹ ló ṣe dáadáa sórí. Àbúrò ẹ lójú ẹ̀ ń pọ́n lè tẹ̀ ń pọ́n ó bójú ó tún gbé tè. Ètè kan ló bó yẹn lórí bí wèrè. Kò sí wàhálà. No, kò sí wàhálà náà. Mi sọ pé èmi ń wú ẹ látijọ́ ẹ̀. Mo kàn dákẹ́ ni.
Àbúrò mi lélẹ́yìí. Kódà òun ló ń kọ́ bíbá, òun ló ní site yìí. Yes, In fact, òun ló da granite síbí.
Ó òun ló da granite orí burúkú síbí. Àlè ẹ ló da granite síbí tó ń dalé mi rú. Kò sí wàhálà. Ẹ máa kó ẹ máa kó granite ẹ kó Máa ṣe wèrè fún yín o.
Má bínú.
Má lọ, má lọ, má lọ, má lọ.
Irú lórí burúkú ẹ wọ́n tún wọ beach wear.
Ẹ má bínú sà.
Ó ní pé fọwọ́ rajà nílé ni tó wọ beach wear, tó wá lẹ́nu géètì, tó yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ odò, kó kátẹ́gùn gidi máa fẹ́ sí ní etí òkun, ó wá gbádùn lẹ́nu géètì. Olórí burúkú ni wọ́. Torí òkú tí wàhálà mo máa yàn lé lọ gba ikú máa pẹ́.
Má máa ṣe báyìí. Wálé. Ah, Wálé.
Ní alẹ́ ọjọ́ kan, o ò sí nílé. Ó ti padà sí school.
Yes, I want to appreciate this family for the cooperation. Wọ́n ti ní kí o lè kójú tọwọ́ ẹ lọ ti jùlẹ̀. Ní tọmọlúwàbí mi, ó jẹ́ kí n kàn rárá gbówó èkì máa lọ. Àmọ́ tójú kòkòrò tó ń bá mi jà, mo ní láti bá ṣe gẹ́ ọ yìí.
Alaye, wetin be bad share? No dey do like that now.
Bọ̀bọ̀, kai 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 kai. Kai! If I dey talk, no dey follow me.
Alaye, no dey do like that now. Ah ah. No dey go. Hey, Mr. Man. Hey, babe.
Kò ń ṣẹjọ́ mi náà o. Èmi kọ́ ni mo ní kí ìwọ náà dá báyìí o. Ìyá dìde sókè.
Be fast about it.
Okay, Romeo smart abi. Ya baba. Ah!
Dojú ẹ̀ bolẹ̀.
Pákó ẹ̀ dànù. Bọ́bọ́. Andrew bọ̀bọ́ yẹn lára.
Alaye, no matter. Dojú ẹ̀ bolẹ̀ sẹ́.
Ah!
Alaye, dojú bolẹ̀. Tell it for my own. Hey, Alaye, calm down. I don do now. Mo dey go now.
No, no, nísòro, nísòro.
Alaye. Mo dey go now. Mo dey go. Which one be someone dey do like this now? Alaye. You don do.
That was how Wale started torturing me. Wale stopped touching me. Kò fọwọ́ kàn mí mọ́. He became so aggressive. He became so harsh. To the point of bringing women to my matrimonial home. Mo gbá gbogbo ẹ̀ mọ́ra. Mo dákẹ́, mi ò sọ̀rọ̀.
Mommy. Kí ló dé tẹ́ fi sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀? All I know is Daddy loves you.
Yes.
He was happy getting married to you.
That's true. Fẹ́rànmi, that's true. But you won't understand. Fẹ́rànmi, Wálé sọ mí di igbá kólẹ̀. Fẹ́rànmi, I am sorry. Má bínú sí mi. I am sorry. I am sorry. Fẹ́rànmi.
Why didn't you leave this marriage?
Fẹ́rànmi, I can't. Báwo mo ṣe fẹ́ san school fees ẹ? Ìyà máa jẹ wá. Fẹ́rànmi, I am sorry.
No! What have I done? What have I done? I killed my dad!
No! You did not kill your dad.
But I did.
It was a mistake.
Ah, no, no, no.
This was a mistake. Please, don't say it again. Má sọ ọmọ jọ torí Ọlọ́run, kọ́ ló padà díẹ̀.
His ghost is going to haunt me. I know, I know, I'm sorry. Daddy, please, I'm
Please, I'm sorry. It was not intentional. Please, I am very sorry.
Fẹ́ràn mi.
No, mommy, mommy.
Don't say it again. It's okay.
What if someone saw us?
Kò sí.
What if someone saw us, mommy?
I'm there for you. Ìyá máa jẹ wá. Fẹ́ràn mi.
Ah, Daddy, I'm sorry.
Yeah, silent for life. Silence for life. If you never think about anything, Robbie àti
Ta ni? Ah.
Pẹ́ tá ti ń bọ̀ rẹ̀ wá bọ̀, má gbàgbé.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀.
Èmi ni ẹ pẹ̀lẹ́, àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́ o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yìí ò yé mi mọ́ o.
Kí ló dé?
Àwọn mọ́tò tó kù ńkọ́?
Ó wà lọ́dọ̀ mechanic.
Ah ah, wo bó ṣe sọ, ṣé gbogbo ẹ̀ lẹ́ ló pọ̀ ni? Ó ṣàmàtẹ̀ ní ìtọ́ ti fi so orí ìwà àtọmọ àlè tó gbé wá, wọ́n ti máa lẹ́yọ kan, ẹ̀yin máa lò nǹkan tẹ́ wáyé yín wá gbà ẹgbà. Kí ni tàwọn yòókù tó kó wọn lọ sọ́dọ̀ mẹkáníìkì ẹ ló bàjẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún dá mi lóhùn pé bẹ́ẹ̀ ni, wọ́n ẹ̀dẹ̀ ṣe máa fọwọ́ kan mọ́tò tí ò ṣe ti yín. Ẹ́ ò bẹ́ẹ̀ bí sàn kankan mọ́ nǹkan ń ṣe bó ṣe wù ẹ́, okú ti ní táìtù opó, senior opó, so nǹkan ń lo bó ṣe wù ẹ́ àbí? Ìyẹn ẹ̀kan. Wọ́n àtòṣe jẹ́ pé wọ́n ló wá fi ojú dúdú ẹ̀ fi ṣílẹ̀kùn fún mi. Security yín kọ́?
Ó gbàyè, ó travel. Mo wá gbọ́ létà pé ó ní accident, ó dẹ̀ ti kú.
Ẹ wo bó ṣe túfọ̀. Ah, ayé má bàjẹ́ gan ìwọ ọmọbìnrin yìí o. Láì ṣe pé o ò tiẹ̀ bímọ rí. Ká tiẹ̀ ló bímọ rí gan pàápàá. Ṣé o ò gbọ́? O ò ní human feeling kankan ni? Ẹ́ o lè ti bímọ rí. Àwọn tí ò bímọ rí gan, wọ́n mọ bó ṣe rí lára. Abiyamọ lélẹ̀ bá bí àgbà. Ayé ẹ má bàjẹ́ ni. Ah, security ọláyàyà bẹ́ẹ̀ yan ọmọ yẹn, ọmọ ọlọ́mọ torí Ọlọ́run. Ó tiẹ̀ bára jẹ́. Ọkọ̀ sọ ṣákálá. Ó ti kú, ó ti kú náà nìyẹn ká mọ mi sí. Ah, wọ́n bí, wọ́n bí, òun làwọn mi ti skip yẹ. Ṣé orí ò lè pè mí? Èmi àti ariwo àjọ ní májẹ̀mú. Kò sí tó fẹ́ para wọn. Kò lè pè mí. Àjọ dá májẹ̀mú ni èmi àtariwo.
Officer.
Mo wà pẹ̀lú yín.
Tí bá sọ fún yín pé inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mú iṣẹ́ yìí, mo ń parọ́ fún yín ni o. Ẹ báwo ni ẹ ṣe máa fi ọ̀daràn sílẹ̀ tó máa máa rìn káàkiri? Ẹ ó ti da gbogbo properties bùrọ̀dá mi, ó ti da gbogbo ẹ̀rú. Ẹ wá mọ bámbámbá rè, ó tún ti pa ẹlòmíì. Ẹ béèrè pé ta ni?
Ta ni?
Security ilé wọn, ó tún ti pa. Tẹ bá rí bó ṣe tún fọ ẹ̀fọ́ mi, ó travel kan kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ bá rí bó ṣe sọ fún mi, security o, ó kàn lọ, ó kàn kú. Ṣe mo with no emotion, nothing. Èèyàn burúkú ni o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tètè bá mi mọ bẹ́ ṣe fẹ́ mu. By now yẹ káwọn ẹbí ẹ̀ ti máa máa gbóúnjẹ fún nílé gíga.
Mo ti understand nǹkan tẹ́ ń sọ. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé àwa náà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́, mo tún assure yín wípé a tún máa continue láti tún iṣẹ́ yẹn ṣe bó ṣe yẹ ká ṣe. Ṣe understand? Ẹ má worry, èmi promise yín lórí ìjókòó mi yìí wípé ọwọ́ máa tẹ woman yẹn. Àwa máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, má worry. Gbogbo investigation tó yẹ ká ṣe bá ta gbogbo ẹ̀ la máa ṣe. Ẹ má worry, ṣe gbọ́, ẹ fọkàn yín balẹ̀. It's okay, that's all right.
Kò sí wàhálà, mo trust yín ṣá.
Ẹ má worry.
Ẹ ibo lẹ́yìn lọ́ntì?
No, ẹ kàn gbé mi síwájú díẹ̀. All right.
Belt yín o.
No problem.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà àfi tí iná bá kú. Ìdí nìyẹn tí mo fi sọ pé kó ku èmi kan ìwọ, ká jọ rí ojú ara wa, ká lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Jọ, kí ló fẹ́ ṣe sí ọ̀rọ̀ ọkọ ẹ̀?
Tí bá ní kò sún mi, irọ́ ni mo pa ọ́, bọ́ mi mọ nǹkan tí mo máa ṣe sí i.
Ìwọ ò mọ nǹkan tó lè ṣe sọ́rọ̀ marriage ẹ̀?
Mi mọ̀.
Ìwọ ọmọbìnrin yìí, gbà á lè ní pa á lọ́la, tójú òun ò bá fọ́, báibái ló ń wò ẹ́. Èmi ò ní kó fi ọkọ ẹ sílẹ̀ o, àmọ́ tí o bá ti ọ̀rọ̀ ọkọ mi ọkọ mi yìí, ó máa bẹ̀ mí, tó bá torí ẹ̀ tó bá bá lọ tó bá kú, ṣòro páláyé ò ní ṣayé ẹ̀ ni.
Kì í ṣe pé mi ìmọ̀ páláyé máa ṣayé o, ẹ̀rù kankan ló ń bà mí.
Ọ̀rọ̀ ọmọ tó ti wà ń bẹ̀ yìí nǹkan, àti pé tó bá ti lù mí báyìí, ó máa máa bẹ̀bẹ̀ ni, ó máa ra gift wa. Gbogbo àwọn tó bá súnmọ́ mi báyìí ló máa lọ máa fún ní items, ló máa máa fún gift, ló máa máa bẹ̀ mí kí má lọ ya aláṣejù ni ò jẹ́ mọ́ tí mo máa ṣe.
Kí ìwọ má lọ ya aláṣejù. So opinion àwọn èèyàn ni wọ́n ń rò tó fi dúró tó fi ń jẹ̀yà. Wo bí ẹ̀mí ẹ̀ ṣì wà ló ṣì ń ya aláṣejù. Tẹ́mi bá pin lórí lúlù yìí, kò máa sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ wò pé ó fún ẹ ní gift, ó ṣe ìwọ́gun ò ní síbẹ̀ láti máa sọ pé ó fún ẹ ní gift. Ọmọ tó dẹ̀ ń torí ẹ̀rọ báyìí, ọmọ máa ṣayé ẹ̀. Ẹni tó lọ ní tiẹ̀ gbé. Bí obìnrin kan bá dẹ̀ ti torí ọkùnrin kú, ẹgbẹ̀rún ọkùnrin ló máa kọjá lórí sàárè ẹ̀. Èmi ò dẹ̀ lọ́mọ tí mo fẹ́ báyàn kan tọ́. Tó bá ti lù ẹ́ tó lọ ṣe rẹ̀ léṣe tó kú, ta ló fẹ́ bẹ́ẹ̀ tọ́jú ọmọ ẹ̀? Òòró.
Ṣé o ní kí n wá fi lé ọkọ lẹ̀ báyìí?
Ah! Ẹ gbà mí, ẹ wo ibi tán ti gbé mi dé. Kí ló dé tó gbé mi débi tí mi ò fẹ́ lọ? Èmi ò sọ pé kò fọkọ ẹ sílẹ̀ o. Lọ rò ó. No, gbẹ̀lẹ̀ máa léèyàn kan ló advice yín pé kẹ́ fọkọ lẹ̀.
Kí ló tó máa ṣe bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀rẹ́ mi?
Pàtó ní ṣe ń lọ ní báyìí.
Ṣé ti bá kókò nìkan ẹ̀?
Ẹ gbẹ̀lẹ̀ máa lọ bí WhatsApp status. Lè máa lọ síbẹ̀, lè máa kọ "The love of my life o, we are irreplaceable, we are joined together, we will not release."
Èmi ò kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ah, lọ ṣé o. Ṣé nǹkan tèmi kan máa sọ fún ẹ ni pé ó má ṣe ń da báyìí ní ìtẹ́rù ẹ̀ tí pọ̀, ó lè fa irú ẹ kó bẹ́sẹ̀ rìn.
A jẹ́ pé màá ní láti mú ọmọ ẹ lọ boarding school.
Gbogbo bó bá ṣe jẹ́, Ọlọ́run á bá wa wò ó. Ṣá tó bá lọ kú, Ọlọ́run ò ní jẹ́ àrí kú o. Èmi lọ.
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, má nǹkan la béèrè ń bì báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe júwe fún wa. Gbajúmọ̀ Ọlálékan ni wọ́n ń jẹ́, but àwọn èèyàn máa ń pè wọ́n ní Apá. Wọ́n ń ṣe security ní side Màgódò yẹn. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n wá júwe fún wa wípé ilé yìí gangan ni wọ́n ń gbé. A ti rìn káàkiri kó tó di pé wọ́n júwe fún wa wípé ìbàyìí ni. Yes sir. Yes sir. A fẹ́ rí wọn ni sà.
Ẹni tẹ́ ń sọ yìí, wọ́n rí tẹ́ẹ̀rín.
Bẹ́ẹ̀ ni, wọn ò lára púpọ̀.
Wọn lára gẹ́gẹ́ bó ṣe júwe fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi ni wọ́n ń gbé tẹ́lẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe rí wọn, wọ́n ti múùfù lọ sápàtẹ́, ọ̀nà wọn ti lọ fà.
Ẹ jọ̀ọ́, I'm sorry. What's the meaning of apate?
Ah, ọ̀gá ọlọ́pàá, ohun tí mo ń try láti sọ fún yín ni pé level wọn ti ju tiwa lọ. Wọn gbénu yàrá kan mọ́, àpátímẹ́ǹtì ńlá òun ni wọ́n kó lọ nísìn.
Okay.
Bẹ́ẹ̀ni.
Ah, okay. Mo ti understand.
Ǹjẹ́ ẹ lè júwe ilé wọn yẹn fún wa?
Ẹ jọ̀ọ́, a kàn fẹ́ mọ bẹ́ẹ̀, a fẹ́ rí wọn ni, ó wà very important. Ẹ jọ̀ọ́.
Níjọ́ tí mo pàdé wọn lọ́nà, mo dọ́gbọ́n béèrè ibo ni wọ́n ń gbé nísìn. Torí mi àti wọn báyìí lájọṣe wà ní ilé.
Mo ti rí bẹ́ẹ̀ náà.
Àjọ wà báyìí ni.
Àní mo ti rí sà.
Wọ́n wá ní nọ́mbà 4 Àkànmú Estate, Sàlólò.
Number 4, Àkànmú Estate.
Ní Sàlólò.
Bẹ́ẹ̀ ni sà.
Ibẹ̀ ló ń gbé nísìn.
Ibẹ̀ ni wọ́n ń gbé.
All right, thank you so much.
You welcome, sir.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ sà.
All right.
Ẹ sà.
Tolú, ẹ tó bá fa ẹran yẹn já, ẹ̀mí ẹ̀ máa já pẹ̀lú ẹ̀ ni. Ó já wèrè ni.
Kí ló dé?
Kí ló dé? Kí ló dé? Wá, ṣé kìí ṣe pé ikú ẹ̀gbọ́n mi ti di àkúfà báyìí? Ta ló kún lẹ́yìn tẹ̀ ń ṣọjọ́ mẹ́jọ ẹ̀ lẹ́nìí?
Kò sẹ́ni tó kù. Ọlọ́run má jẹ́ àrírí ẹ̀. Kí ló dé?
Ló dáyà dé gbogbo àdúró oúnjẹ yìí láì ṣe pátí.
Ṣé yẹn ni? Bọ́ àǹtí Ìyábọ̀, bẹ́ẹ̀ ṣe ń já wọlé yìí anyhow kò dá rárá. Ẹ wo, ẹ jẹ́ ń fi ẹ̀dọ̀ lérí òróró kí n jẹun yìí o, kí n jẹun kó délẹ̀, kára mi balẹ̀.
Ṣó fẹ́ sórí burúkú ni? Ebi ló ń fi jẹ́jẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ fẹ̀dọ̀ lórí òfófó. Òróró yẹn ló máa pa ẹ́. Òróró ẹ máa bẹ́ sínú ẹni, gbogbo kun ẹ ló máa di ìwọ, kò ní dáa fún ẹ. Sọ wọ́n fẹ́ dá dúró oúnjẹ yóò dẹ̀rọ pé o lè fẹ̀dọ̀ lórí òróró. Lọ bá mi sọ̀rọ̀ náà.
Actually, I'm not feeling well. Ara mi ò yá. Mo dé lọ sọ́dọ̀ doctor.
Tẹ́ bá rí àwọn oògùn tí dókítà kó fún mi, ó dẹ̀ warn me, ó warn me, ó ní kí n má lo oògùn yẹn on empty stomach. Ó tún wá sàn kankan o. Ó ní kí n make sure pé mo jẹ a lot of fruits and I should take enough water. So mo ti jẹ fruit díẹ̀. So, but mo ní kí n tún try kí n jẹun ló fi jẹ́ wípé mo ń jẹun. So.
Kò ní dáa fún ẹ.
Sá má.
Lórí burúkú dókítà tó tún ṣìpẹ̀ fún ẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Èèyàn kún ìdílé yín, káléyàn kún olórí ẹbí yín kún lé yín, ìwọ máa ní ẹnu tó fẹ́ fi jẹun. Ó padà odù tí wàá tọ́, ó wá lẹ́nu rí jẹun, ó jẹ vegetable, ó jẹ fruit, gbogbo ẹ̀ máa gbòdì inú ẹ̀ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ó ní rójú, ò ní ráyè. Dáadáa kí bẹ̀rẹ̀ sí fi kíní, kí bẹ̀rẹ̀ sí fi ń gbá ẹ ní ojú, kójú ẹ fọmọ bẹ̀.
Ẹ jọ̀ọ́, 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 máa ṣe sùúrù. What is it? Kí ló dé gan? Èdè farabalẹ̀.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Tí bá rí wine ẹ̀ fún yẹn, inú àrípọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ó ti pọ̀ jù.
Ọmọ yìí ti rọ̀rọ̀ sọ gan ọ̀rọ̀, ta ló kú ẹ sí mi báyìí? Olórí burúkú wọn ló fẹ́ gbé ẹ jìyà? Èmi máa gbá ẹ, mo máa lù ẹ́ parí. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ máa lọ bẹ́ẹ̀ gbọ́n mi. Ṣọwọ́, ó máa lọ bá ẹ̀gbọ́n mi ni mo sọ fún ẹ yẹn. Olórí burúkú, wọn jẹ vegetable and fruit. Ìwọ jẹ balance diet. Nínú nǹkan tó wà lẹ́yìn, ah, ó máa gbòdì ni, ó máa yàgbẹ́ kú ni.
Ẹ sùn o. Ẹ sùn. Mo ń bọ̀.
Ẹ ah, lọ́hùn àṣìfẹ́ lélẹ́yìí. Mo dẹ̀ kìlọ̀ fẹ́ gbọ́ mi o. Ah, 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 òkú ọ̀run. Ah, ó sùn tẹ́yítẹ́yí tó yẹ kó máa yọ sí, kó má mọ nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Ah, tó ní àná lámilámi ni o, ẹnìkan ò ráàbọ̀ ẹ̀. Bó ṣe fi ní sórí ìdúró yẹn, ó ò ní padà dé. Bẹ́ẹ̀ ni mo sọ. Lórí burúkú. Lòṣì. Wọ́n burúkú ọmọ wo? Gbà fún ẹ.
Gbogbo ayé ìlágbá.
No. Ibi ọmú ẹran, ibi òkú, ibi ọmú. Mo ṣe ń gbọ́.
Jọ sọ fún mi o, sọ fún mi nǹkan tó sì ń ṣẹlẹ̀ pẹ̀lú yé mi, ṣó cash out ní àbò kan jọ̀wọ́ bàbá jẹ̀bi?
Torí àwọn ọmọ rẹ̀ tí wọ́n ṣe woman being, àwọn ní slogan tí wọ́n tó mọ̀ pé ayé nínú mọ̀lẹ́ jẹ́kú.
Jẹ́kú, òótọ́ ni.
Kí káwọn gan tó yẹ ká brand life ara. So ìtọ́ gbogbo ènìyàn bá ní slogan, èmi ní tèmi.
Kí wàá ní?
Ayé ni apankúfọ̀ jẹ́kú.
Ó ti jẹ́ èmi gá stock pẹ̀lú ẹ̀ ní àjọ máa jayé yẹn kú ni.
Tó rí traces ayé ni.
Mo ti hustle against the depression. Máa jáyé débi pé, máa jáyé débi pé tí ọba sí tí wọn fẹ́ fi túbúrà lára obìnrin mọ́, èyí báyìí wọn fi jẹ́ ọjà.
Ọ̀rọ̀ ọ̀hún ọ̀rí pàǹpà.
Mo rí. Gbangba lélẹ́yìí.
Tí bá fẹ́ dára mi lóró, màá gbé pàǹpà lọ ibi tó ti ń jà. Ibi tó ti ń jà kankan jà pàǹpà ni.
Ọjọ́ má jọ ń górí ẹ̀ mọ́. Instead of that, kúkú fún èmi kémi máa wò.
Wọn ò lè gbórí mi. Irọ́, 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 irọ́. Owó tí ń bẹ ńlẹ̀ wo tó pín in. Ẹ má drag ẹ.
Ó pọ̀.
Ṣé wọ́n rí pé ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ gba ṣọ́ọ̀bù tuntun?
Èmi náà wò ó, ìyàwó ẹ ti fine gan.
Kò ní fáìn kẹta ń bì. Àwọn ọmọ mi náà mo ti change sùkú wọn. Ẹ mo fi sọ́ọ̀kì gbogbo àwọn aláròpin ẹ̀dá aládùúgbò wa ni. Inú ìrògbò yìí, inú ìrògbò táwa yìí, títí dé gbogbo bí ojú òre, gbogbo yẹn gbà. Tí ìyàwó mi bá ti tajà oṣù 6, á wà kó owó mọ owó tí ń bẹ ńlẹ̀, àwọn travel out inú wàhálà ló pọ̀.
Ẹ travel out.
Ẹ àti àní kó òun lù burúkú tí ò da yìí ni. Tó pé tó bá wà lónìí, wọ́n lè ní fraud ń gbé àwọn èèyàn kan lọ. Ilé àwọn èèyàn kan ti bàjẹ́, property àwọn kan ti lọ.
Òótọ́ ni, òótọ́ ni.
Bẹ́ẹ̀ láàrin mi àti èmi àtàwọn ọmọ làjọ ń lọ o, à ń lọ Iraq.
Iraq. Ẹ fẹ́ lọ jagun.
Ṣé gbogbo táwọn èèyàn lọ lẹ́sprẹ́sì, Lagos Express Ìbàdàn báyìí, tí wọ́n nà ọmọ tí wọ́n mọ̀ ọ lọ́nà ogbó, ẹni tí ó bá ti rí ransom san wọ́n pa. Ṣé ogun kọ́ nọ́mbà yín jà? Ṣé torí pé wọ́n sọ di ayé pìṣàn pìṣàn pìṣàn?
Iraq yẹn wá lágbára o.
Ṣé má pàrọ̀ fún ọ? Ayé ìdájọ́ ń jẹ yìí, àjọ tí ló fi sú ni.
Wo mi tiẹ̀ níbi kankan lọ.
Sórí tá a bá jayé tílẹ̀ bá sú, wọ́n máa pa gbogbo náà bí tí mi ò lójú ẹ̀ mọ́. Mo lè pe àwọn tó ń tan kó tó wá bá mi tán á pásọ̀.
Èmi kò tiẹ̀ níbi kankan lọ.
Ẹ mú kẹ́mu kẹ́mu kẹ́mu.
Bàbá nìkan gbajúmọ̀.
You get it right. Ẹyẹ méjì jáde ẹ̀ lọ́dà fún yín.
I'm Inspector Nífẹ̀mí.
I am Inspector Ayomide.
Ah, mo like bẹ́ẹ̀ ti ṣe across my heart. Tẹ́ bá fẹ́ ṣe dáadáa, I am apankufọ. Ẹ̀yin ẹ̀ jókòó, ṣe rí báwọn èèyàn ṣe ń wá kí mi, àwọn èèyàn tí ò dárúkọ mi tó bẹ́ẹ̀ ṣe dárúkọ mi. Wọ́n kàn mọ brand wọn, màá kàn nìkan fún wọn lẹ́yọ̀ kan torí méjì méjì làwọn mú. Ayé tí mo sì wáyé, mo mọ̀ fẹ́ràn méjì o. Tí ẹ mo ṣe fáwọn èèyàn ní nǹkan méjì méjì, ẹ jayé, ẹ jókòó kẹ́ jayé.
Ẹ má worry, a máa mú brand wa. Ṣé ẹ̀yin lẹ ṣiṣẹ́ fún Mr. Wálé?
Ṣé Wálé lẹ̀bí àbí Wálé Rasaki?
Wálé Johnson tó dolóògbé láìpẹ́.
Ah! Ah!
Èmi ò fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ọ̀gá mi tó ti kú. Tí wọ́n ti gbórúkọ ọ̀gá mi pọ̀ ọ̀gá mi kú báyìí, èmi ò fẹ́ jẹun náà.
Mr. Man, You are under arrest.
Kí lẹ ṣe fún mi yìí? Ẹ̀yin kọ́ lẹ́yìn tí báyìí tí mo cross kí n fún yín ni. Sẹ́kẹ̀tẹ̀kẹ̀ pàṣẹ lọ́wọ́ ní gẹ́ òkùnkùn tí mo rà wọ́n ní wà wá ní sí báyìí. Wọ́n dákun mọ́ gbàgbọ́dì fún mi o. Lọ́wọ́ ọmọ lọ sọ́ọ̀bù tuntun tí àwọn òbí ọjọ́ wà. Sọ́wọ́ tó pàdé mi lẹ́wọ̀n pé mo ti fẹ́ lọ kẹ̀kẹ́ gbára.
Ẹ̀wọ̀n kẹ̀.
Kò yẹ mi o. Tí mo bá wọ́n nígbà ajé náà ẹ̀ka nínú àmì èèwọ̀ ní àwọn ọ̀gá mi ní èèwọ̀ yìí. Yẹ wọ́n pọ̀, yẹ wọ́n pọ̀.
Mo ń gbọ́ yín, officer. Wow, kò kú. Ẹ ti arrest ẹ dẹ̀ ṣọ́ pé òun ni. Ṣe ti rí? Ṣé mo pé woman yìí confirm fún mi pé ó ti kú? Ó sọ authoritatively ni pé ó ti kú, security yẹn ti kú. Definitely, ẹ wò ó, kó má dà pé mo fẹ́ kọ́ yín iṣẹ́ yín ni o. Ọkàn mi sọ pé ó rán àwọn èèyàn sí kan lọ pa ni, bóyá àwọn people yẹn ló fail ẹ̀. Wọ́n fail assignment yẹn ni nǹkan tó fi rò pé ó ti kú nìyẹn. Ẹ̀yin ni kẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Very heartless woman, cold blooded animal ni woman yẹn. Ó jọ, torí Ọlọ́run, ẹ bá mi ṣiṣẹ́ yẹn jọ. Yeah, gbogbo bẹ́ẹ̀ bá ṣe parí investigation yìí sí, ẹ jẹ́ kí n wà aware. Ẹ ṣé gan. Thanks, officer. Màá bá yín sọ̀rọ̀ later. Bye bye. Ṣá, ah, ẹ̀mí èèyàn ò jọ lójú. Pa pa pa.
Madam.
Sir.
Nǹkan táwa gbọ́ ni wípé security man yín ti kú.
Ẹ bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn lèmi náà ṣe gbọ́ pé ó ti kú.
But ó ṣì wà alive.
Ah ah, mo doubt ẹ.
As a matter of fact, mo ń bá yín sọ̀rọ̀, ó wà ní custody wa.
Mo gbé o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa mo gbé?
Pé báwo lòkú ṣe lè tún di àlàyé ni?
Ah, well, ìyẹn náà ò tí ì yé àwa náà torí nǹkan táwa gbọ́ làwa ṣiṣẹ́ lé lórí. But the fact is this, madam.
Sir.
Condition tí àwa bá security man yẹn nígbà tá a lọ arrest yẹn, ó heavy gan.
Kí nìyẹn?
Man yẹn ti wà òkè dáadáa, nínú ọlá ńlá ni a ti bá, ó ti lówó lọ́wọ́. Àwọn nǹkan tó fà á nìyẹn táwa fi ní káwa wá béèrè lọ́wọ́ yín pé ṣé kìí ṣe wípé lẹ́yìn ikú ọkọ yín, ṣé kìí ṣe pé man yẹn jí owó yín gbé sá lọ?
Rárá o, kò jọ̀wọ́ tèmi gbé sá lọ o. Àbí àkúdàáyà ni? Ẹ mo kàn béèrè ni.
Well, gbogbo béèrè tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ lórí ikú ọkọ yín pé kí ló mọ̀ nípa ẹ̀, ní tó ń sọ ni wípé ká béèrè lọ́wọ́ madam, ká lọ bá madam, ká lọ bá madam. Àwa really understand la ṣe wò wípé ok, ẹ jẹ́ ká wá bá yín pé kí ni nǹkan tó wà níbẹ̀ tó fi ń sọ fún àwa wípé ká wá bá yín.
Ah, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti security, but nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹni ó ń sọ madam madam.
Yes.
Mo lérò pé madam tó ń dárúkọ yẹn, ó fẹ́ kí n fún yín ní information. Lóòótọ́ dẹ̀ ni mo ní information lọ́wọ́. Àwọn ọkọ mi, ó máa ń kó oríṣiríṣi obìnrin ṣẹ́ mọ̀. Èmi ò dẹ̀ fẹ́ kí lè tèmi dàrú nítorí ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe mo fi ń mọ́ra because I love him. Ṣé ẹ understand bí mo ṣe ń sọ̀rọ̀ lọ? Ó tiẹ̀ ní one particular madam kan, lady kan, ó máa ń wá síbí báyìí. Kódà mo tún ká wọn nínú matrimonial room mi, but mi ò fi ṣe bínú, mi ṣe kọ́kọ́ o. Mo kàn dákẹ́ náà ni torí mo fẹ́ keep home mi. But ó wá níjọ́ kan tó ń call Madam Sandra, mo ṣáà rí Sandra talílẹ̀, mo sáré gba nọ́mbà yẹn sílẹ̀. Kì í ṣe pé bóyá mo ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe mo kò sí kíyàn má jowú díẹ̀díẹ̀ náà.
Oh, yes.
Mo kàn keep nọ́mbà yẹn pé bóyá ìjọ́ kan ìjọ́ kan màá pè kó fi ọkọ mi sílẹ̀. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ẹ̀ mind láti gba nọ́mbà arábìnrin yẹn.
Ok, ẹ̀mí pé nọ́mbà Madam Sandra yẹn ó wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, no problem.
Ṣé ẹ mind?
No, kò sí problem. A máa gba nọ́mbà yẹn.
Ẹ ok sir.
A dẹ̀ get in touch pẹ̀lú Madam Sandra.
Ẹ jẹ́ mú fóònù mi wá, ó wà nílé.
Mr. Man, kí ni ìṣòro tó ní náà? What is your problem? Ó ń sọ fún wa wípé madam, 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 adé ọ̀dọ̀ madam, madam jẹ́ kó yé wa wípé gbogbo tó ń sọ yẹn àwọn ọmọ kankan nípa ẹ̀. Gbogbo àwọn sọ̀sọ̀kúsọ ni. Then what's your problem? Ṣàlàyé fún èmi, ìwọ jẹ́wọ́ fún mi, Ọ̀nà owó ló gbà láti rí gbogbo nǹkan tó kójọ yẹn kójọ? Sọ fún mi, èmi rẹ̀ láti yọ ẹ́. Gbogbo nǹkan tó ń ṣe yìí, má jẹ́ kí n change ẹ̀ fún ẹ o.
Ṣe gbogbo àdáràn, irú kí mo kóra mi sí báyìí? Ẹ irú kí mo kóra mi sí báyìí? Ẹ wo bá mi, ojú òní tì yín o. Bí gbẹ́kẹ́ ṣe ń fọ́ tilé ní ẹ ṣe fọwọ́ tì mí o. Ẹ dákun, ẹ mọ́ wàá jẹ́ àwọn kọ̀líkì yẹn wọ́n jẹ́ kí wọ́n tì mí lọ ẹnu ẹ̀wọ̀n. Ẹ jẹ́ kí wọ́n tì mí lọ lé mi kí mo bá kọ́lẹ̀ mi lónìí. I know nothing about this thing. Kí ni fi sí?
Okay, no problem. Ó dàbí pé mo ti rí wípé o ò ready láti jẹ́wọ́. You are not ready to comply. Tí n bá lè ṣetán pẹ̀lú ẹ, wàá dára ẹ lẹ́bi. O gbọ́ tí mo sọ fún ẹ. Officer, handle it. A máa yẹ ẹ lẹ́nu pé ojóbìnrin. Báwo ni tó máa fojú ẹ rí? Good day.
Ìwọ ló wà dára báyìí. Nígbà wọn tún tẹ́tú wá dùn fàmí láì ṣe pé mo jẹ́ property. Àwọn lọ tẹ́tú gbà mí lọ́wọ́ wọn. Wọ́n sọ̀rọ̀ comply. Kí wọ́n ṣe kẹ́kẹ́? Kí wọ́n ṣe kí kó mọ́ bọ́ra mi lọ́wọ́ ni àwọn bọ̀dà náà mọ tí ń bẹnu ọ̀rọ̀ yìí. Ìta lèmi sọ, èmi ò lọ́mọ sísì àti wọnú yàrá wọn. Ẹ dákun, kí ni fi sí? Ẹ dákun, kí ni fi sí?
Kí ló dé tẹ̀yin gangan ò fẹ́ jẹ́wọ́?
Jẹ́wọ́ pé kí ni mọ̀?
Ẹ jẹ́wọ́, a lè ràn yín lọ́wọ́.
Ẹ wo, ìrànlọ́wọ́ ẹyọ kan tẹ̀lé sí fún mi ni pé ẹ jẹ́ wọ́n fún lásán mi kí mo bá kọ́lẹ̀ mi lọ.
Ẹ tí ṣetán. Ẹ tí ṣetán àti kúrò níbi torí ẹ fẹ́ jẹ́wọ́. Ẹ jẹ́wọ́.
Ẹ dákun, tíráàpù lẹ́sẹ̀ tilẹ̀ fún mi, ẹ jẹ́ kó mi pápápá.
Silence for life. Silence for life.
Ẹ my dear, mo fẹ́ sáré jáde. If anybody bá béèrè mi, sọ fún pé mo sì ní. Ṣe ti gbọ́? Yes, go take a shop.
Sorry, madam. Madam, orúkọ mi ni Inspector Bode láti Area G Police Station. A fẹ́ rí ní station wa ni nítorí ikú Mr. Wale.
Wálé. Wálé tí kú ni. Ah! Mo dáràn. Wálé, and I've been calling his line since, but no response. Ah!
Excuse me, madam. Ṣé rí gbogbo question tẹ́ ń béèrè yẹn, èmi kọ́ ni màá dá yín lóhùn. But ẹ bá dé station wa, àwọn tó máa dá yín lóhùn wà ń bẹ̀. Please, let's go.
Station.
Madam, move.
Eh?
Please respect yourself.
Madam, madam.
Okay. My dear, go take a shop.
Madam, please move.
Go.
Ah, Wálé. Wálé.
Madam, kí ló dé tẹ́ pa Mr. Wale?
Pa Wálé bíi ti báwo? Officer, mi kọ́ mo pa Wálé. Kódà yín gan lẹ jẹ́ kí n mọ̀ pé Wálé ti kú. Mo ti ń pe nọ́mbà ẹ̀ for days now, kò pick. Tí mo ti ń wò pé bóyá ó ń bínú sí mi or something. Officer, mi ìmọ̀ kankan ń pa ẹ̀.
Obìnrin ni yín, obìnrin ni mí. Ẹ sọ nǹkan tí Wálé ṣe fún yín gangan gangan tẹ́ fi rányàn lọ pa, àbí irú kúrò gangan lẹ fi pa Wálé?
Officer, ẹ gbà mí gbọ́. Officer, ọ̀rọ̀ tí ẹ̀ mọ́wọ́ tí ẹ̀ mọ ìṣẹ̀, ó wọ́n máa ní tì mọ́ yín lọ́rùn. Mi ìmọ̀ kọ́kọ́ ń pa ikú Wálé. Èmi kọ́ mo pa Wálé, fine. Mo mọ Wálé rí lóòótọ́. Bó bí Wálé ṣe kú, mi ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀. Officer, ẹ gbà mí gbọ́. Mi ìwọ̀n ọ̀rọ̀ kọ́kọ́ lọ sọ́dọ̀ Wálé, ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ jẹ́wọ́. Ẹ fẹ́ jẹ́wọ́ àbí? Nǹkan tẹ́ ń wá nídìí akọ̀ṣù, ẹ rí nídìí ewùrà.
Ah! Ìdí ìwúrà báwo? Officer, ẹ ṣàánú ẹ ó dà kí n jẹ́wọ́, ṣé kí n sọ nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀ ni? Ẹ jọ̀ọ́.
Ọwọ́ tẹ̀ ń tẹ́kọ́ ló máa sọ̀tẹ̀. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ẹ jẹ́wọ́ fún mi.
Kí lè wọ́n jẹ́ kí wọ́n máa sọ nǹkan tí mi ò mọ̀ ni? Mi ì mọ̀ kankan ń pa ẹ̀.
Ok. So, àná yín ṣe mí, madam. Ẹ tètè jẹ́wọ́ o. Torí tí ọwọ́ ìyá bá tẹ̀yìn, ẹ máa jẹ́wọ́. A ní láti fọ̀ sí i.
Ah! Ọlọ́run, àmú máa pè bá ìta lẹ́lẹ́rìí mi o.
Tolú mi, ó tójọ́ mẹ́ta ẹ̀.
Ọjọ́ kan pẹ̀lú máa.
Ṣe dáadáa ni? Mo máa rí ẹ̀. Kí ló ṣe é tọ́jú ẹ̀ fi kọ́rẹ́ lọ́wọ́?
Mummy, ọkọ mi ti ṣaláìsí.
Wálé ti kú.
Wálé ti kú.
Kí ló pa Wálé? Wálé ti kú. Àwọn ọmọ ẹ̀ ń kọ́?
Mummy, àlàáfíà ni gbogbo wa wà. Mummy, iná ń jó lórí kókó màjèlá ò sáà. Nǹkan tó gbé mi débì yìí nìyẹn.
Nǹkan ò rọgbọ fún mi, wàhálà àti ìdààmú yìí ó ti pọ̀ jù. Òun mo ṣe sá wá bá yín pé kẹ́ ẹ gbà mí. Ó nígbà kan tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ kan. Tẹ́ ní kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ yín.
Ẹgbẹ́ wo, ti télọ̀ àbí ti hairdresser?
Mummy, ẹ ní kí n darapọ̀ mọ́ society group yín tí mo ní mi ò lè ṣe é. Ṣùgbọ́n nísìnyí mo ti ṣetán láti darapọ̀ mọ́.
Ó ti ṣetán. Ó tí ì ṣetán. Ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ wá ronú wípé o fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́. Ah! Ó jẹ́ kí n rántí ìyá ẹ̀ lẹ́yìn. Ìyá ẹ nígbà ayé ẹ̀, kọ́lọ́run ẹlẹ́dàá kó bá mi fọ̀run kẹ́. Ọ̀rọ̀ wo ni mo sọ fún tó fi tì rí? Gbogbo ọ̀nà ni mo dẹ̀ ń fi yí ẹ tí mò ń fi ń kọ́ ẹ ní gbogbo ìgbà. Nítorí bẹ́ẹ̀mi àti ìyá ẹ ṣe wà. Wípé tí mo bá fi ẹnu mi, tí mo bá fi sọ̀rọ̀ fún ẹ, ṣe ni kó o máa gbọ́. O lè fi gómìn fún ẹ kó o má gbà. Ká ní wípé màmá ẹ wà láyé, wàhálà ilé ò lè ṣẹlẹ̀. Ká ní wípé o ti bá mi wọ ẹgbẹ́ yẹn láti gbà yẹn, Wálé ò ní kù. Jẹ́ kí n wá sọ kíní kan fún ẹ, Tolú. Sórí àwọn olówó tó ń wò yẹn, àwọn ọlọ́lá tó ń wò yẹn, tó jẹ́ wípé ẹ̀ mọ̀dí abájọ wọn, tó jẹ́ pé ìpàkọ́ wọn lẹ̀ ń rí àti gìrìgìrísẹ̀ wọn bó ṣe ń dáa. Ìwọ ò mọ̀ wípé wọ́n ń tẹ́ǹdì ni. Ẹ o, èmi wá ń sọ fún ẹ wípé kó o wá ṣẹgbẹ́ tí mo wà, táwọn tó bí ẹ ti wà kó o tó dáyé. Ó ń sọ wípé rárá, ṣó wá ti tán?
Mo ti ṣetán mà.
Wọ́n ti gbódìdí ẹni lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé nígbà tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ wá ló fẹ́ ṣayé?
Mo fẹ́ join mà.
Ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ join àbó oníṣòro mi?
Àbúrò ọkọ mi. Wàhálà àti ìdààmú tó ń fún mi pọ̀ gan-an, ó fẹ́ pa èmi àtọmọ mi.
Sọ̀pọ̀nà lápá. Ayé láàmú. Obìnrin ní àbọ́kùnrin?
Obìnrin ni mà.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni mà.
Sọ̀pọ̀nà lágbé. Ayé láàmú.
Ẹ gbà mí mà, ẹ gbà mí.
Tí ẹrù bá kan òkè, tó bá kan ìsàlẹ̀, ibi tá a gbé kà tún kù. Kọ̀rọ̀ pé ẹ gbà mí kankan kọ̀. Ìyà ò lè máa jẹ́ lójú ayé mi kí n wá lajú lẹ̀ báyìí. Lọ́kọ rẹ̀ títàlùbọ̀ wá lọ kó bọ̀. Ajọ́ máa lọ ni.
Máa lọ.
Ayé ti bẹ́ẹ̀lẹ̀ ò ti bẹ́ẹ̀rẹ̀. Àbúrò ẹ̀kọ́ ẹ̀ ọ̀ràn láàmú ayé láàlá.
Ẹ ṣé mà.
Gbéra sọ́kọ̀ dìde.
Ẹ ṣé mà.
Lójú ayé mi.
Ẹ ṣé mà.
Ewu bá mi, Ọlọ́run ní gbàgbọ́ àti rí lára yín, wọ́n ti gbàgbọ́ lára mi, wọ́n ti bẹ̀rẹ̀ bá tèmi jẹ́.
Look, ọ̀rọ̀ wípé wọ́n gba aṣọ lára ẹ̀, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́, nǹkan ló wà lẹ́yìn. Èmi fúnra mi ti rí wípé o ti ready láti kú.
Èmi ò ṣe tó kù.
Àlọ́ ti ready láti kú sẹ́.
Láti má jẹ́ kú ẹ̀yà kú.
O ò ṣetán kú. Ẹ bọ̀, madam tí wọ́n sọ wípé káwa lọ bá, ká máa lọ béèrè tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Madam ló sọ fún wa wípé tó bá ti kọ̀ tó ò jẹ́wọ́, ká pa ẹ́. Àwa náà dẹ̀ ti ready láti pa ẹ́. For your information, ìwọ nìkan kọ́ la kọ́kọ́ fẹ́ pa. Ok? So tá a bá pa ẹ́, o ti wà nínú àwọn tá a ti pa sẹ́yìn náà nìyẹn o. Or else, jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Báyọ̀ náà pẹ̀lú bínú. Ṣé ẹ̀rọ ń pààyàn nínú bí?
Ẹni tó bá ti ṣàṣemáṣe, tó bá dẹ̀ ti fún wa ní instruction pé ká pa, a máa pàdánù ni. O fẹ́ pẹ̀lú wọn nìyẹn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ kú báyìí.
Àlọ́ máa kú sẹ́.
Pẹ̀lú ẹ̀wọ̀n ọ̀rọ̀ mi ní pẹ̀lú ẹ̀ parí.
Sórí gbogbo ilé tó ń wò lára ẹ̀ yìí, preamble ni o.
Báyọ̀ náà pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀, ó ti sú mi.
Better.
Báyìí. Ṣé ẹ rí owó tí mo fi ń dájọ́ ẹni tí mo fi ń ràn mí wò tí mo fi ṣe tálákà dájọ́ òwò lè? Mọ̀dá bá gbé 5 million fún mi pé kí n lọ́mọ fi bá làbí jayé.
Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló wà láàrin wa tí madam tó fi fún ẹ ní ₦5 million?
Ó pọ̀. Ẹ̀wọ̀n owó fi ọ̀pọ̀ fà ìtò ìfẹ́ láàrin wa pọ̀ fà ẹ̀dá kù.
Èso náà.
Ìbò mo ti fẹ́ bẹ̀rẹ̀, ó fi ọ̀pọ̀ pa. Sẹ́ẹ̀rí ẹ̀ madam àti ọkọ wọn, ọmọ ìjà. Ọ̀dẹ̀ Facebook day, èmi sì máa ń record wọn tó bá ti ń jà. Mo máa preview fídíò wọn tẹ́lẹ̀ wọ́n fi di ra mi mú. Torí bẹ́ẹ̀ tí wo tẹ́lẹ̀, wọ́n máa tẹ̀ wáyé fà ní pásítọ̀ dúlé, mo lè mọ fáwọn èèyàn, èmi gángan máa ń fáwọn èèyàn tó wà tó sẹ́nu géètì tó wọ̀ mí brass. Àwọn bá kọ́kà ti náàgì tó yẹ kó gbogbo èèyàn ni wọ́n ń bínú sí, kò sẹ́ni tí wọ́n lè bá jà. Wọ́n ti ní kan gba pásítọ̀ lọ́wọ́ mi. Mo ti wá wà bọ́ rè.
Àwọn táwọn méjèèjì bá ti bẹ̀rẹ̀ sí níjà, máa record wọn, màá máa play rẹ̀, FC wọ́n fi ń gbọ́ táwọn èèyàn fi notify.
Nice one.
Ṣé wọ́n ní láti ìjà tó já yìí? Mo kàn rí pé ọ̀gá ti fún ìyàwó wọn lọ́rùn yìí, gbọ́mọ wọn ṣe sáré wá látẹ̀yìn níbi SmackDown. Ọkọ̀ mo kì ní báàgì kan tí ń bẹ lọ́wọ́ kọ́ fi gbọ́dà kún ní gbà. Ó dàbí eré, ọ̀gá ti lọ lẹ́nu. Wọ́n bá pariwo, wọ́n bá pariwo, káwọn pààrọ̀ ọ̀gá sáàpù. Àwọn èèyàn ọmọ kẹ́ wọ́n mọ o. Àwọn tó kàn ní mo ṣe búlọ́ọ̀kì ìlú. Ń bá lọ pé ọmọ pé à, mo fídíò bó ṣe pọ̀ gá. Èmi wọ́n mú fídíò wa lọ fi hàn pé wò fídíò bó ti pa àbá rẹ̀ rè. Tọ́wà sọ́ra tọ́wà wọn fún mi lówó kò lè cast ẹ̀ wá sẹ́yìn ẹsẹ̀ studio. Ìgbé tí bá ta sẹ́yìn rẹ̀ ta àgbọ̀ bí mo rẹ̀ ṣe náwó lẹ lórí lọ sùkúù pé ọ̀dàgbà ó gbòòlù ọmọ ọ̀dàgbà ó gbogbo ìdílé ga ọ̀dàgbà lọ sábẹ́ ọmọ sínú pírísìnù ẹ̀rù mọ́ bọ́ wọn yìí sì mọ́ tẹ̀wó fún mi. Ẹ dákun bá mi, ta ni wọ́n tẹ̀wó fún tínú rẹ̀ ní dùn? Ta ni wọ́n tẹ̀wó fún tí ó sọ pé stop stop don't tẹ̀wó? Èmi sáà ti sọ owó gbígbà lọ́wọ́ ọmọ, mo ti sọ di mọ́líkì torí pé wọ́n tẹ̀wó fún mi ìsìnkẹ́ ó dúró. Mo gba nǹkan tó pọ̀ lọ́wọ́ rẹ̀, mo sì gbowó. Ó dà bọ́ wọn lọ sọ fún ìyá rẹ̀ pé mo ti fẹ́ bá yé òun jẹ́ o. Ìyá wa wò pé gbogbo owó tí mo gbà lẹ́yìn kọ̀ọ̀kan ní tèrè ìdí tèrè káwọn kúkú fún mi lódindi kí ìyá mi bẹ̀rẹ̀ ayé mi. Bó ṣe fún mi ní 5 million tí mo lọ fi ṣe lódindi lódì. Mo fi ẹ̀dá ọ̀pọ̀ ìsàánú mi. Fídíò tí mo wá record bó ṣe fi mí sínú mọ́tò lọ́lọ́kan bọ̀ pé àwọn delete ẹ̀, wọ́n bá fi ibi tó hàn wọ́n bó ṣe lọ tẹ delete ọ̀lú. Àmọ́ bá wọn tẹ delete wọn tẹ clean trash. Bí mi tún ṣe lọ recover fídíò níbi clean trash ni pé tí má jẹ́ ìnáwó ọwọ́ mi tán ètò wọn sẹ́ni fídíò padà yìí máa fi threat wọn, wọ́n tún máa tẹ́wọ́ sí mi láì rí rárá. Ìjẹ́ ìdíje ṣe júù tù rárá yìí wọ́n ṣe locate mi, ẹ̀dá kan sàánù mi. Wọ́n ní tẹ́wà ti yan pápá bọ̀dá tẹ́wà ti sá ọlọ́pàá lè rí yẹn mọ́ ní àdúgbò mi tí mo sá lọ fún òun láti wá mi rí. Bẹ́ẹ̀ni ẹ̀dá kan wá sàánù mi láti mo ṣe kẹ́wé kò ní dá àkọ́kọ́ tó wà pààrọ̀. Bẹ́ẹ̀ni má jẹ́ kí n kú àkọ́bí yẹn lọ́wọ́ pa yìí.
Are you okay?
100%.
Àwọn ọmọ tèmi ń gbọ́ràn, wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n ń kọjá àyè wọn. So ọmọ mi ò lè wà ní position tó wà yìí. But fine, gbogbo nǹkan tó sọ yẹn pátá ni mo ti gbọ́.
Bẹ́ẹ̀ni wọ́n ní ẹ̀dá kan sàánù mi ẹ̀ lọ́jọ́ kú.
Okay.
Ilé ni wọ́n kà nínú ilé, ó sì wà lórí fóònù mi.
That's all right. Mo ti gbọ́ nǹkan tó sọ. Màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. But yẹn ò sọ wípé kò máa lọlé. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ case ni. Thank you.
Ẹ má jẹ́ kú. Mo ti jẹ́wọ́ jẹ́ mọ́ lọlé.
Farabalẹ̀, kò rí bẹ́ẹ̀.
Kí n farabalẹ̀ kó yà yà ẹ́ pọ̀.
Okay.
Yes! Ẹ dákun, ẹ má bínú. Tí èyí náà ti fẹ́ mi lẹ́yìn náà lọ́mọ sí i. I'm dying. Mo lè lára àwọn ọmọ méjèèjì kú. I'm sorry for beating you. I don't know why.
Akíkà o! Orúkọ tá à ń pa àwọn ayé. Ẹ̀yin ọmọ ayé o! Jẹ́ ìyàlẹ́nu ló máa jẹ́ wípé ìpàdé pàjáwìrì ló wá lónìí. Ẹ ní bínú ni lórí ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn tó ń jó mi lára. Ó ń lọ̀rọ̀ arábìnrin mi, orúkọ rẹ̀ ní Tolú. Ọ̀rọ̀ tó ń ṣára rẹ̀ wòròwòrò tó mú kí n má lè sùn kí n má lè wo. Ó ní mo fi mú wá lónìí o. Ẹ̀yin ọmọ ayé, ẹ gbà mí, ẹ rà mí, ẹ bá mi gbọ́ràn Tolú. Òun ni mo mú wá.
Ọ̀wù Àṣàbí, àwọn ọ̀rẹ́ ṣe wá ṣòro bí òwe báyìí. Ẹ ń bọ̀ mọ̀ pé ní ọ̀ṣọ́ ọjọ́ pàdé.
Bẹ́ẹ̀ ni, àní lè gbà á. Èkíní, èní ò ń ṣọjọ́ pàdé. Èkejì, tó lórí bá mọ̀ sí i, yóò bínú.
Ẹ má mà tiẹ̀ dáhùn. Èyí bí ìlú tí ò sófin, ẹ̀sẹ̀ ò sí ń bẹ̀. Èyí ò lòdì sófin ẹgbẹ́ wa, a lè gbà rárá ni.
Bẹ́ẹ̀ ni, ó lòdì bámúbámú sófin ẹgbẹ́ yìí, kò ṣeé ṣe. A kì í sáré lẹ́yìn olórí àfi tó lórí bá wà níkàlẹ̀.
Ẹ mo mọ bó ṣe ń jó mi wàràwàrà tó ń na ọmọdé yìí ní wàràwàrà, ó ní mo ṣe mú wá. Mo mọ̀ pé ó lòdì sófin, ṣùgbọ́n o yeye ọmọ náà ń gbá ni.
Kò ṣeé ṣe. Kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀.
Akirika o! Orúkọ tá a pọ̀ máa yé. Akirika o! Orúkọ tá a pọ̀ máa yé. Akirika o! Akirika! Lórúkọ tá a pọ̀ máa yé. Ẹ̀yin ọmọ ayé, mo dúpẹ́ o. Ẹ má wàá bínú fún pé pàjáwìrì òní lórí ohun tá a ti mọ̀ ni lórí arábìnrin mi, òun ni mo fọgbọ́rọ̀ rẹ̀ wá. Yẹ̀yẹ́ ọmọdé ń gbà ní. Ṣé ní ká ẹ gbà mí? Èyí ká ẹ gbà mí lórí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ẹnu oníkàn láti gbọ́ pọ̀ mù.
Fẹ́mi ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé.
Mo kí everybody. Sorry, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ọkọ mi ṣaláìsí, kò tí ì pẹ́ púpọ̀. Ó wá ní àbúrò obìnrin kan. She's very wicked, olórí burúkú bí wèrè báyìí, sorry. As in, ó máa ń ṣe bí ẹni tó sínwí, although kò sínwí, ó wà normal, but ó máa ń behave bí ẹni tó ti tó rí tó ti ya wèrè. Ó wá ń dà mí láàmú. Ọmọ kan ṣoṣo tí mo bí, ó fẹ́ pa wá, ó fẹ́ ṣe wá yamayama, ó fẹ́ lé mi kúrò di ẹrù mi. Ìdààmú yẹn ti pọ̀ jù àti wàhálà tó ń fún mi ṣe. Ṣùgbọ́n kó tó gba ẹ̀mí mi, ẹ jọ̀wọ́, nǹkan kan ni mo fẹ́ kẹ́ bá mi ṣe. Mo fẹ́ kẹ́ bá mi pa. Kí n lè rí ilé ayé gbé.
Ṣé kò jù bá ọ̀rọ̀? Ojú bẹ́ẹ̀ lọ máa. Ilé ẹ̀kú la ti ń jẹ́wọ́ àrùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé o rọrùn àtọ̀ òwe? Àwa lọ̀ kàkà lè mọ. Òkòkò máa kò ní wá. Ẹdùn kàǹkà tí ń kọ́ ọmọ aláìgbọràn lọ́gbọ́n. Ògbójú ọmọ ajẹgúnjẹran. Bàbá jẹ̀dọ̀ tán, á tún fìfún lé.
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀jẹ̀ la ti ṣọlá. Àbí yóò kọ́?
Bẹ́ẹ̀ni.
Wòmí, èṣù òní fúnni lẹ́dí ẹ̀sìn kó bá gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Àwọn gbẹ̀jẹ̀ o. Ẹ kéèyàn ọmọ yìí ọ. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ Tòlú. Olórí ń bẹ lágbèrè. Gbogbo ọ̀rọ̀ tá ẹ sọ tó o ti fẹ́nu ẹ wí, ó ti dàṣẹ lọ́dọ̀ olórí. Nígbà yìí, a máa kọ lórí, a máa kọ tẹ̀tẹ̀, a pàṣẹ sí gbogbo ọ̀rẹ́ rẹ̀. Olórí o! Olórí! Olórí ọ̀rọ̀ yóò! Akíkọ́ o! Olúwa tó àpá wáyé!
Tolú, àyà máa kú ẹ o.
Àǹtí Ìyábọ̀.
Ìwọ gbẹ́jọ́ tèmi wá sínú ẹgbẹ́. Ta ni ẹ́ tí o bá lọ?
Padà padà!
Ẹ dákun, ṣé kò sí? Ẹ má mì wá lójú pọ̀.
Ẹ̀yin ọmọ ayé, ẹjọ́ mi ló mú wá fún yín.
Ẹgbẹ́
Àǹtí Ìyábọ̀.
Ọdún ilé wẹ̀rẹ̀ ó ṣẹ̀wọ̀.
Mi mọ́mọ́. Ẹ dáríjì mi.
Ó ti dáwọ́ hánu. Ó ti rí jàdì. Ó ti dàgbà bọ̀sà. Ó ti rí jàdò. Ìwọ olórí wa Tolú má wọ̀ ọ́. Ó ti pẹ́ ṣoṣo. Ó ti di dandan kó rí ṣoṣo. Ó ti kẹjọ mọ́lẹ̀. Ó di dandan kó rí ìjà fàyàfà. Wọ́n ní ó ti di dandan kó fẹ̀mí ẹ̀ di. Tó bá wọ́n kọ̀ tó fẹ̀mí ẹ̀ di, wàá fi ẹ̀mí ọmọ ẹ̀ di. Àṣẹ gùn. Akíríkà! Akíríkà!
Ìfẹ́ sọnù, ìfẹ́ ò sí mọ́. Ìfẹ́ tí lọ sájò, ó ràjò.
What a life. Irú ayé wo gan-an ni mo wà? I was warned to leave my toxic relationship. Ṣùgbọ́n mo kọ̀, mi ò gbọ́. Torí kíni? Torí owó tí ọkọ mi ń fún mi. Ojú kòkòrò. Òun ló bá mi débi tí mo dé yìí. Now, take a look at me. Look at me. Ṣé
Owó yẹn ti wá solve gbogbo problem ilé ayé mi báyìí. Ṣé owó tí ó ti yọ mí kúrò nínú nǹkan tí mo kó sí yìí? Take a look at me. Mo di ewé ojú omi. Ayé mi ò wá nísìnyí. Kàkà kí ọmọ mi ṣẹ̀sín ní ojú mi, ilẹ̀ aya lanu gbé mi mì. Ah.
Inú ẹlẹ́dẹ̀.
Ah, ah.
Obìnrin kì í dédé jẹ́ kúmọ́lú. Without a reason.
Fẹ́ràn mi, má bínú ṣùgbọ́n. Ọmọ mi, my baby, mi mọ̀ mọ̀, má bínú ṣùgbọ́n.
If you never think about anything, ọjọ́ ti pẹ́ tá ti ń bọ̀ rẹ̀ wá bọ̀. Má gbàgbé. Remember the good things that we shared together. Ògiri ò lanu aláǹgbá o, kò lè wọnú ògiri. Don't make a mountain out of molehill.
Mommy! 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 Mommy, kí lẹ ṣe? Mommy, kí lẹ ṣe? Mommy, ẹ jí náà wá. Mo yẹ wọ́n sùn. Mommy! Yeah! Oh! Yeah! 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 Mommy! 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 Yeah! Ah! Oh! Why now? Why now? Why now? Mommy! Mommy, please talk to me. Mommy, please talk to me. Ah! Oh! Oh! Mommy! Mommy! Mommy, wake up! Mommy, don't leave me! Don't leave me like this! Mommy, please don't leave me! Yeah! Yeah!
Hello? Kí ló ṣẹlẹ̀?
Mommy! Mommy ti para wọn! Mommy ti para wọn!
Oh, so mọ́mí ẹ ti para wọn àbí? Okay, no problem. But àṣírí tiẹ̀ ti tú sí wa lọ́wọ́ wípé ìwọ ló padà díẹ̀. Àtúnbá ẹ nídìí òkú mọ́mí ẹ tó ń sọ fún àwa wípé mọ́mí ẹ para wọn àbí? Àbí? You are under arrest. Tó bá ti dé station, a máa lọ explain ara ẹ. Come on, my friend. Officer, oya. Now, officer, ìwọ make sure kó arrange ambulance tó máa gbé òkú yìí, okay? Now move. Will you stop there, my friend? Now, go. Ìwọ láti èjì tiẹ̀ lọ. Come on, go, my friend.
Fọ̀rọ̀ sápò ẹni, ó fọ̀rọ̀ sápò ẹni, ó yí padà o, àdúrà ní ká gbà o, kọ́lọ́run má fi jẹ́ wá síbi tó nira. Èpè pọ̀, èpè pọ̀ jọ ń sọnù, abẹ́rẹ́ sọnù, ẹ lọ gbé Ṣàngó. Àó kìíní sọnù, ẹgbẹ́ ṣẹrẹ. Èṣù